Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa, íńtánẹ́ẹ̀tì yẹn ló ṣe bákan bákan lónìí. Ẹ jọ̀ọ́, just take us the way it is, take it the way it is tonight. Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, we keep working on it until we get the desired result tí I need. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Now, gẹ́gẹ́ bí a ṣe ń sọ, tí ẹ bá padà wá, tí ẹ ń gbọ́ wá nílé, mo ní if you look at what happened in 1914, the Nigeria 1914, sorry, now tí a bá fẹ́ sign petition yìí, let me see, we need to translate it. Yes, now if you want to sign this petition, kò ń ṣe nǹkan tó wà difficult. Tí ẹ bá ń gbọ́ wa nílé, ṣé à ń wò wá dáadáa? Ṣé ẹ̀ ń gbọ́ wa dáadáa nílé? Tẹ bá ń gbọ́ wa nílé, ẹ jẹ́ kí a mọ̀ kí a tó máa tẹ̀síwájú, ká tó fi wọ̀nyí bí a ṣe máa sign petition yẹn. Now let's know, ẹ kọ, ẹ type message sí ojú agbágbé yẹn tí ẹ bá ń gbọ́ wa nílé. Let me use my phone to monitor this program, kí àwọn tó wà lórí Instagram wọ́n láti bí àì pẹ̀lú wa ní òní ni, because we want to make sure that everybody enjoy tonight's program. Okay, I think people, Adeleke Ganiat, Diana Agobiade. Okay, now wọ́n ní we can hear you clearly. Now this is how to sign this petition. It's not difficult. Wọ́n ní keep growing this petition. Ẹ mọ wá sí ìsàlẹ̀ bíbá yìí, click on it. So tẹ́ bá ti click on it now, bí dà pé àwa ti sign ẹ̀. Now tẹ́ bá click on it, ó máa gbé kinní kan wá here, somewhere around here. Àwọn tó ti sign ẹ̀ lélẹ̀. Now ó máa gbé box kan wá sí bíbá yìí. You will enter your surname, your first name rather, your surname, your email address, then ẹ máa wá click ẹ̀, ó máa gbé yín wá sí bíbá yìí. Now you will see this one, react, I mean reach out to supporters beyond kinní kan. Now tó bá ti send eléyìí wá, now you will now click on it. Ó máa sọ wípé àwọn ti send message sí orí email yín. You will now go to your email address, your inbox. So tá bá dé inbox yín, you will now, how will I put it, you now click on there is an update there. Tẹ́ máa click, tẹ́ bá ti gbọ́wọ́lé update yẹn, then ó máa gbé yín wá síbí báyìí. Now ó máa fún yín ní these two options. A máa ní reach out to supporters beyond your own circle, join 22,246 people helping to reach the next global. Now nísinsìnyí ó ti lé ní 22,000 tí wọ́n ti sign petition yẹn. Now you now say, "Yes, I will support 15 tele." That is, this is our own money here. We spend tele here. I will support with so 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 amount of money for this campaign to reach more people. If you don't want to do that, just come here, come to this place. You now say, "No, I will share the campaign." So you click on it. Tá bá ti click on it, campaign, share the campaign, ó máa gbé yín wá síbí báyìí. Now you will see ó máa gbé yín wá síbí báyìí, kò máa scroll lọ sísàlẹ̀. Ẹ máa click on share on Facebook. Tẹ́ bá share lórí Facebook, ó máa share automatically sórí Facebook yín. Now ẹ lè share sórí copy link, ẹ lè copy link yẹn kẹ́ lọ share sórí WhatsApp yín, share anywhere. Now you can also connect to your Gmail account. Ẹ lè send it through email, ẹ lè send it sórí Facebook Messenger, ẹ máa send it sí your through Messenger, ẹ lè send it sórí Twitter account yín to your followers. Ẹ lè tweet it to your followers. As simple as that. It's not difficult. Now ẹ wo àwọn tí wọ́n ti sign. This one is Ehianye Nwachukwu. This one is Chinedum Ije Eze. This is Alaba Owo Saheed. So Yoruba can sign it, Igbo can sign it, anybody can sign it. This is Oluwasegun Omogbadebo. This is a Yoruba man. Emmanuel Victor Adefila is a Yoruba man. Olúwaṣẹ́gun ọmọ Yorùbá nìyẹn. Emmanuel Agbato, ìyẹn ò kì í ṣe ọmọ Yorùbá. I think this one should be either from Delta, Edo or Middle Belt or whatever. Okafor Frank, Amara Iheanacho, Adegoke Adeolu, Chuba Nweke, Victor Oyibo, and so on and so forth. So many of them. Ẹ jẹ́ kí a spread kìíní yìí. If really we don't want to fight, but nonetheless we are still going to fight. We are still going to fight. Kò sí bá a ṣe fẹ́ ṣe tá à ní jà. As far as this issue of secession, disintegration of Nigeria is concerned, a máa jà. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Ẹ̀yin tẹ́ bá sọ pé ẹ fẹ́ jà, ẹ fẹ́ jà, you just deceiving yourself. We are going to fight, but this is one of the numerous weapons tá a máa need láti divide Nigeria. This is how Nigeria is going to be divided after this. Tí a bá parí gbogbo nǹkan tá a fẹ́ ṣe, Nigeria will go like this downward, then like this downward, one, two, three. Àwọn tó bá wà kù tó bá fẹ́ lọ, they are free to go, but omi yẹn ti divide Nigeria already. But don't deceive yourself. Do not do what? Do not deceive yourself. We are going to fight, but one thing I'm quite sure about is that we are leaving Nigeria very soon. And I'm very sure about something. Something is telling me that something is about to happen this month. Very, very shortly, something is going to happen tó máa shake in Nigeria this month. Ẹ lọ kọ sílẹ̀. That is what my spirit is telling me. Now, for you to know that Nigeria cannot work, for you to know that Nigeria cannot work, láti ilẹ̀ ni àwọn olórí wa tí wọ́n ti ń ṣe awúrúdu. Lawal Aláùsá, wọ́n ní yes. Adeleke Gani, wọ́n ní loud and clear. Diana Agunbíadé, wọ́n ní yes. Ani Fowóṣe Dúpẹ́ Aisha, wọ́n ní yes. Tèmilolúwa Adéagbo JP, how do we get the petition, sir? Tí a bá ti parí program, ẹ kàn sí mi lórí WhatsApp, màá send ẹ̀ sí yín lórí WhatsApp, ìyẹn petition yẹn. Or ẹ jẹ́ kí n wò ó. Yeah, I will send it to you on WhatsApp, ẹ máa rí ń bẹ̀. Or kí ẹ lọ sórí Twitter account wa, Ìjìnlẹ̀ FM 2018. That Ìjìnlẹ̀ FM 2018, wọ́n kọ papọ̀ ni, wọ́n kọ papọ̀ as a single word, Ìjìnlẹ̀ FM 2018. Or you can easily go down to our Facebook timeline, Ìjìnlẹ̀ Radio, sorry, Ìjìnlẹ̀ Marcus. Ẹ máa scroll lọ sísàlẹ̀, ó ṣeéṣe kó ṣe díẹ̀ kẹ́ tó rí ń bẹ̀, but ẹ máa rí ń bẹ̀. You gonna see something like this tí a post sí orí page yẹn. Ẹ jọ̀ọ́, let's rush and sign this thing, because àwa gbé petition tiwa kalẹ̀ for more than 6 months, a lè rí 20,000 tó sign petition yẹn, all because èmi gbé tèmi kalẹ̀, ìwọ gbé tẹ̀ kalẹ̀, èèyàn kan gbé tẹ̀ kalẹ̀, ẹ oníkálukú gbé tẹ̀ kalẹ̀, irú wá ògiri wá. At the end of the day, only your followers will sign your own petition. But this one is not like that. This one is not, it doesn't carry the name, either the name of Yoruba or Igbos. No. But ó sọ fún wa wípé Nigeria amalgamation must be disintegrated, must be scattered. Break it down and let's destroy Nigeria once and for all. That is just it. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a sign ẹ̀. Ẹ lè lọ sìn yẹn, kẹ́ lọ sórí timeline wa, àbí kẹ́ dúró ká parí program yìí, kẹ́ lọ sórí timeline wa, ẹ máa rí bẹ̀, àbí kẹ́ send message wa lórí nọ́mbà wa tí àwọn admin ti tẹ̀ sí ojú agbágbé, +90 536 734 1665. Òṣàtọ́lá Adéníyì yá wa, wọ́n ní ẹ kú ètò bàbá wa Ìjìnlẹ̀ Rédíò, ẹ ṣeun púpọ̀ mà, àgbà ò ní tán lórílẹ̀, ẹ kú iṣẹ́ takuntakun, iṣẹ́ ìlú, ẹ ṣé gan ni. Abdulsalam, ẹ ṣeun púpọ̀, wọ́n ní mo kí gbogbo ilé o, ìyẹn ìyá wa Òṣàtọ́lá ló ń sọ bẹ́ẹ̀, ẹ bá wa kí wọn káàbọ̀. Mary John, wọ́n ní good evening sir, happy new month sir, same to you from here. Ọlá ọmọ Ọládipúpọ̀ Àtàndá, wọ́n ní welcome to the show, Mama Òṣàtọ́lá. Victoria Odunsi Banjo, ẹ ṣeun púpọ̀. Babatunde Ọlárẹ̀wájú, àmì àṣẹ́ngàn. Olúwakẹ́mi Adélẹ́yẹ, goodbye to everyone on this platform. Olúwakẹ́mi Adélẹ́yẹ, goodbye to everyone on this platform. I don't understand that. Where are you going, ma? You don't want to be part of this platform anymore, but we are saying goodbye to Nigeria. So I don't know. Mi ò mọ nǹkan tí ẹ rí o tẹ́ fi sọ pé goodbye to everyone on this platform. Stephen Ọmọgbẹ̀yìn, wọ́n ní why are they showing the wrong division of Nigeria on the map? Why are you Igbos showing they have Edo and Delta when they were previously part of the Yoruba territory. The Igbos are showing more states for them. Let's be careful what we are signing for. Ẹ sà, ẹ má jẹ́ kí division kó wà lórí petition yìí, sà. Èwo lẹ̀yin gbé sílẹ̀, sà? Èyí tá a gbé sílẹ̀ fún dídí 6 months, àárí ọ̀nà àbáyọ ń bẹ̀. Now let's look at this one. Let's look at it. Let's look at the content, sir. Ẹ má jẹ́ kí nǹkan tí ò tó nǹkan kan kó máa dá wàhálà sílẹ̀. Èmi ní ẹ ti kíní kan, èmi ní ti kíní kan. That is why we've not been able to go anywhere. Look at the petition. UK, EU, UN, world powers must start the process to dissolve Nigeria 1914 amalgamation. Eléyìí not is it's not only in favour of Igbos alone. Look at what this man, ẹ gbogbo nǹkan tí máa yìí kọ sísàlẹ̀. The UK Parliament must urgently start the process of Nigerian dissolution to save life of millions of Nigerians from the hands of the current government that have demonstrated to be sponsoring terrorism, ethnic cleansing, and jihad against the indigenous people of Nigeria. Simple. Nigeria having been colonized by the UK, the UK and its parliament have vested interest in Nigeria, so as other power nations. The unrest, the killing, terrorism, and other heinous crimes happening in Nigeria are as a result of the fault emanating from the amalgamation of 1914 by UK representative in Niger area called Frederick Lugard. UK government revealed this amalgamation that later led to the independence of Nigeria will solve terrorism not only in Nigeria but in the Sahel region. So ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká máa wo nǹkan dáadáa. Yes, Igbos are going. Wọ́n lè claim as many states as possible, but nǹkan tó wà nínú àwọn yẹn, Igbo, Edo State ò lè lajú wọn lẹ̀kọ́ láwọn bá Igbo lọ. They said they are going with Yorubas. The same thing applicable to Delta. So now Igbo bá wọn sọ pé àwọn fẹ́ bá Delta lọ, àwọn fẹ́ ṣe kí lọ, let's forget about that. Ṣé ẹnu Delta, ẹnu wọn ò fi nǹkan kan bò wọ́n lẹ́nu? Now they can claim it, but let's sign this petition. This petition is what I'm after, not even the territory now. We need to sign this petition so that we can move out of Nigeria. Èwo tí wọ́n ní division tá a tún kọ̀ sí pé ká máa wo nǹkan tá a fẹ́ sign, èyí tá a ti gbé kalẹ̀, táwa Yorùbá gbé kalẹ̀ for 6 months, kí la rí jáde ńbẹ̀? Nothing. Nothing came out of it until tí petition yẹn expire. Kan sọ pé Yorùbá with 60 million population nínú Nàìjíríà, wọn ò lè sign petition of tó worth, wọn ò lè rí signatory tó worth 200,000 for 6 months. Nǹkan tó yẹ kó tì wá lójú ni. Àwọn kan dẹ̀ tún sọ ń sìn wọ́n ní pé ẹ̀ kí wọ́n máa gbé petition yẹn kalẹ̀ from one country to another. Ìgbà tó bá gbé petition kalẹ̀ ní UK, tí UK bá sign 5,000, wọ́n gbé kalẹ̀ ní Turkey, Turkey wọ́n rí 100, wọ́n gbé kalẹ̀ ní United Arab Emirates, àwọn yẹn rí 1,000. Ọjọ́ wo la fẹ́ kójọ tó máa pé 100,000? A single petition must worth 100,000, must have 100,000 signatory or signatures kó tó di wípé àwọn parliament UK wọ́n máa sọ̀rọ̀ sí. Ẹ jẹ́ ká ti sentiment ká drop ẹ̀. Sentiment náà láti bọ́lẹ̀ títí tí wọ́n jọba lé wa lórí lẹ́kọ̀ọ́. Haúsá Fúlàní ti jọba. Ọba Sẹ́ríkì Èkó ó lágbára ju ọba Èkó lọ ń sìn. The same thing èyí tó wà ń Bàdàn ó lágbára ju Olúbàdàn lọ. Ẹ wo convoy wọn tó bá ń lọ lójú títì, ká wo bó ṣe rí. Let's just forget about it once and for all. I don't care bó jẹ́ Igbo, bó jẹ́ Niger Delta, bó jẹ́ Middle Belt ló gbé petition sílẹ̀, provided tó bá máa pay wa. I am going to sign it and I'm going to advertise it because we need to move out of that location confusion before it's getting late. Now wọ́n kó àwọn Haúsá Fúlàní, wọ́n kó wa sọ́dọ̀ wa bíbá yìí lemọ́lemọ́. Gbogbo wa ń rí àṣẹ nǹkan kan alájú wa sílẹ̀. Ṣé inú ilé ayé yìí náà kọ́ la wà ní tí wọ́n fi ń kó àwọn people yìí wá? Sẹ́ríkì ń lérí lẹ́kọ̀ọ́ pé Èkó ni wọ́n bí òun sísẹ̀. Any political kínní tó bá wà lẹ́kọ̀ọ́, tó bá contest, òun lè kàn ní right láti contest. Meanwhile, kò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. Ẹ wo gbogbo àwọn ọ̀gọ̀rọ̀ ọmọ tó ń yíká nínú palace ẹ̀ pẹ̀lú àwọn army tó ń surround ẹ̀. Bẹ́ẹ̀ ni ọba wa nílẹ̀ Yorùbá, wọn ní a single soldier tó ń guide ẹ̀. Ẹ jẹ́ ká fi sentiment sílẹ̀ náà. Ẹ jẹ́ ká fi sentiment sílẹ̀. Let's send this petition once and for all, káwọn nǹkan tó máa bá jáde ńbẹ̀. Kò sórúkọ Ìgbò ńbẹ̀, kò sórúkọ Yorùbá ńbẹ̀, but we just need to sign it. Èyí táwọn agbé kalẹ̀ kò so èso rere fún wa for 6 months. Kí ni ẹ̀ padà, ó padà expire mú wa lọ́wọ́ ni. Ò bá wọn kó máa claim, kó máa ṣe kíní kan, but when the time comes, ọlọ́mú máa dọ́mú yẹ ẹ̀gbẹ́ náà.
Wọn ṣáà lè sọ pé èmi dandan sí pé mo gbọ́dọ̀ claim Igbo, àbí kó sọ pé mo gbọ́dọ̀ tẹ̀lé Hausa lọ. Ṣebí kò tó wù mí, ó sì àní kò tí mo fi platform yìí ṣe tẹ́lẹ̀. I have numerous programs tó ń lọ lórí platform, but mo ní láti cancel most of them, all in the name of pé bóyá kéèyàn jà fún Odùduwà. That is nǹkan tèmi fẹ́ nìyẹn náà. O lè force Delta kó lọ pẹ̀lú Yorùbá, àbí kí Delta lọ pẹ̀lú Igbo. Nǹkan tó bá wù ú ló máa lọ. Ìbá wù Igbo kó sọ pé òun lòún ní Delta, òun lòún ní Edo. Tó bá wù Delta, tó bá sọ pé we are not going with you. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní English speaking part of Cameroon. Ìgbà tó fẹ́ lọ, wọ́n ṣe referendum, wọ́n dẹ̀ ní pé they don't want to go with Nigeria. Wọ́n dẹ̀ decide láti lọ pẹ̀lú Cameroon. Ìgbà tó dẹ̀ yá tí ìyá mú wọn lómi, they said they wanted to come back to Nigeria, but Nigeria, Ọbásanjọ́ làwọn ò gbà wọ́n mọ́. So that is will. Ó wù wọ́n ni. Tí ò bá wù wọ́n, wọ́n lè ṣe referendum kó làwọn ò ṣe mọ́. So let's just forget about it. Let's sign this petition. What I am after and what we are after is this petition. Èmi ní Igbo, èmi ní Yorùbá, èmi ní kíní kan, let's forget about it. Mi ò mọ nǹkan tó ń ṣe àwọn èèyàn wa. Marcus Ganiat Adeleke, wọ́n ní welcome on board, olóòtú, ẹ ṣeun púpọ̀. Ọ̀ṣátọ́lá Adéníyì, wọ́n ní ọlá ọmọládì púpọ̀ Àtàndá, ẹ ṣeun bàbá mi. Ọmọládì púpọ̀ Àtàndá, wọ́n ní we greet you, bro, we greet you too, ẹ ṣeun púpọ̀. Sulaiman Yusuf, wọ́n ní ẹ kú dédé àsìkò yìí. Quadri Ọlá, God bless Yorùbá land. Marcus Ganiat Adeleke, Odùduwà gbè wá o. Honourable Ajibola Rasheed Àtàndá, nice one, ẹ ṣeun púpọ̀ bàbá wa Rasheed Àtàndá. Ẹ má bínú pé àwọn ìpè tẹ́ ń pè wá wípé àráyè gbé. Ìgbà míì tẹ́ ẹ bá pè wá, ó ṣeéṣe ká wà nínú ìpàdé. Ìgbà míì kẹ̀dẹ̀rẹ́ tí ẹ bá pè wá, bóyá àsí níbi tí fóun wà, àbí kó yẹ pé a ṣẹ̀ṣẹ̀ ń rẹjú. Ẹ má bínú, a máa pè yín lẹ́yìn ètò. Ẹ ṣeun púpọ̀ bàbá wa Kínyẹmí Peters, ẹ ṣeun púpọ̀. Tèmítọ́pẹ́ Pillar, ẹ kú ètò, my brother. Comfort Nikki, ẹ ṣeun púpọ̀. Babátúndé Ọlárẹ̀wájú, thank you, sir. Yẹ̀wò Ṣàtọ́lá Adẹ́niyè, wọ́n ní kẹ́ ẹ bá wa share several times, ẹ bá wa share. Wọ́n ní share a watch party, start a watch party now. Ẹ ṣeun púpọ̀ ìyá wa. I trust you, I trust you, I trust you. Obìnrin bí ọkùnrin, akọni lójú ìjà nìyẹn. Lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, àgbà tá bá máa délẹ̀ Odùduwà yìí, wọn ò ní fi àti èmi àti ẹ̀yin, wọn ò ní fi wá ṣe àwátì. Mo ní igbá ni wọ́n ń pa, ẹnìkan ò kí ń pa àwo, kò sẹ́ni tó lè rí wa gbéṣe pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Victoria Odusi Banjo, wọ́n ní ẹkú ètò olóòtú, Odùduwà gbèyìn, àṣẹ Èdùmàrè. Olúwakẹ́mi Adélẹ́yẹ, sorry, I want to say good day to everyone on this platform. Èmi náà wà surprise gbàtẹ́ sọ pé goodbye. Okay, good day to you, ma. Ẹ káàbọ̀ sí orí ètò. Michael Ògúntóyìnbó, ẹ ṣeun púpọ̀, ẹ ṣe gan ni. Honourable Ajibola Rasheed, wọ́n ní happy new month to all fans of Ìjìnlẹ̀ Radio and Authentic FM in Nigeria. Ẹ ṣeun púpọ̀, àwọn tí authentic ni ẹ ní Adó-Odò Ọ̀tà. Túnráyọ̀ Tajudeen, ẹ ṣeun púpọ̀, ẹ ṣe gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín. Èdíjídé Àjọsẹ̀, God bless you. Tèmítọ́pẹ́ Pillar, this petition first. Yes, that's it, we need a petition. Àwọn tí wọ́n plan fún ogun jíjà kó máa plan ní ẹ̀ nìṣó. You don't need to wait for this petition, but you need to sign the petition. Don't wait for the petition, but make sure you keep pushing, keep pushing. When you sign one and you make sure that another person sign one, kí ẹ náà make sure pẹ́lú mi sign ní èèyàn kan. This thing does not stipulate, the petition doesn't, I mean, it doesn't stipulate maybe where the ẹni tó kọ is from Yoruba land or from Igbo land. No. Ara nǹkan tí ó ń já wa kulẹ̀ nìyẹn. Èmi ṣáà mo ṣáà fẹ́ ṣe kinní yìí ṣá, kò ṣáà sọ pé kinní yìí, a tree can never make a forest. Ẹ jẹ́ ká ti bi ìṣáná, ká ti bẹ̀ kíyèsí ògùn. Igbo dá dúró lọ́dún 1967, wọ́n láwọn fẹ́ lọ, ṣùgbọ́n ẹ̀yà Yorùbá àti Haúsá, wọn ní kò sáyè sẹ́ẹ̀. Pẹ̀lú gbogbo àtìlẹ́yìn tí wọ́n ní, ẹ̀wọ̀n nǹkan tó padà já sí, torí pé èèyàn kan ṣoṣo ni wọ́n láwọn fẹ́ lọ láàrin èèyàn mẹ́ta. Ṣùgbọ́n eléyìí sì, táwa méjèèjì bá jọ pa ọwọ́ pọ̀ pẹ̀lú àwọn héréje héréje, ìyá héréje héréje tó kù, tó bá jọ pa ọwọ́ pọ̀, tí a bá sọ pé okay o, we don't want to be part of Nigeria anymore, kò sí nǹkan tẹ́yà kan fẹ́ ṣe. Tàbá sọ wípé ẹ ẹ Delta àti Ibà wa àti Ẹ̀dó àwa la ní, táwọn bá sọ pé àwọn ò ṣe pẹ̀lú Yorùbá ńkọ́? Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Hello, sir.
Hello.
Yes, sir.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́, ẹ káàárọ̀ lọ́dọ̀ tiwa, sir.
Ẹ kálẹ́ lọ́dọ̀ tiwa.
Yes, sir.
Orúkọ mi ni Pétérì Peter ọmọ Akínyẹmí láti Dublin.
Láti Dublin, ẹ káàbọ̀ sá o. Báwo ni Dublin lẹ́ni, sir?
Àdúpẹ́ fọlọ́, ẹ kú iṣẹ́ ẹ̀yẹ̀ owó ètò.
Àmì ẹ̀ṣẹ̀ iṣẹ́ nìyẹn, sir.
Ṣùgbọ́n kan tẹ́mi kan fẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n ti ní kẹ̀kẹ́ máa preach fún ọdún kan sign petition. Wọ́n ní Yorùbá ní ẹni tí ẹ̀gún bá gbọ́dọ̀ ṣe lákàlàkà tàpá lábẹ́.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ́ẹ̀ kan sign petition. Ibi tí òde ẹ̀kọ́ mú kàn lè ká pọ́n kákọ̀jọ ọgbọ̀n àwọn kankan mẹ́ta, nǹkan mẹ́ta mo fẹ́ sílẹ̀.
Ok, sir.
Kí ni tá a bá wò ó ká ní àkàtà petition yìí, kí ni pásítọ̀ ń ṣe ní church? At least ní church kọ̀ọ̀kan, a sì máa ní ọ̀pọ̀ 200,000 people tó dáwọ́ sí.
O kátẹ ká ẹ sà, kátẹ ní pé average gbogbo churches tó wà Nàìjíríà, pé average lè pé a ní hundred hundred people nínú church kan. Ẹ mọye church tó wà lẹ́kọ̀ọ́.
That's it. Tí mò ń tọ́ àti sọ nìyẹn o. Ẹ wo ordinary Winner Chapel lásán, Winner Chapel, wọ́n lè sign petition àní.
Ní Winner Chapel, congregation wọn 50,000 seat tó wà nínú church yẹn, wọ́n dẹ̀ máa ní five different services every Sunday.
God bless you.
Let's say averagely pé 150,000 people pé wọ́n attend the service wọn every Sunday.
Ìtura yẹn táwọn ṣe wọn preach fúnra wa pé ká ṣe petition is for our own good. Àwa náà la ní. Bàbá tó bàbá bá kúrò láàrin àwọn people, àwa náà ló máa wúlò fún.
Bẹ́ẹ̀ ni.
À ń sọ tí ò dùn mọ́ wa. Ẹ jẹ́ ká ronú náà. Wọ́n àti yẹ pé wọ́n máa bẹ̀ wá, àwọn aláwọ̀ kan wọ́n máa bẹ̀ wá lórí nǹkan tá a ní ìfúnra wa. Mo ṣe program kan lọ́wọ́, mo ń gbọ́ Dára ṣò lọ́wọ́, mo ń gbọ́ Dára, bí mo ṣe ń gbọ́ sí náà mo ń gbọ́ Dára, mo ń kọ́ bí àméjèèjì, mo rí pé you are saying the same thing. Why will you be begging all our people to do what is right for them? This thing was right for them. Wọ́n yẹ máa preach fún yín pé sign this thing, do this thing, ṣé ìyá ò sún wọn ni? Ṣé wọn ò fẹ́ kúrò?
Ó sú mi o.
Ṣé wọn fẹ́ kúrò? Ṣé àfẹ́ kúrò ní ìyá wọn ni? Ókè ní ìsìn sábà sọ gbogbo dé sọ́dẹ̀ ní ṣáwà táwa bíbí làwọn bá wọn jà. Táwọn tó bá jẹ́ ìwọ́n á ní káwa wá káwa táwa bí ká kúrò káwa bá wọn jagun lè sórí wọn ò pé.
Kò yé mi fún wọn o, kò yé mi fún wọn o.
A fẹ́ kú sínú òṣì ni, a fẹ́ kú sínú ìyà ni.
Àwọn kan tún sọ pé wọ́n ní ká máa wo nǹkan tá a máa sign ni o, pé torí Ìgbò claim ilẹ̀ kan kínní kan tí Edo State àti Delta tó bá láwọn ò bá Yorùbá lọ ńkọ́, kí ni Yorùbá fẹ́ ṣe? Kò sí náà.
Ẹ̀wọ̀ ẹ̀fọ́ àwọn people yẹn lẹ̀, àwọn people yẹn cooperate ju ìjọba jẹ ju Odùduwà lọ bàjẹ́. Wọ́n cooperate bàjẹ́ ẹ́, wọ́n cooperate ju ọ̀ràn jù wá lọ. Akọ̀jókòó kalẹ̀, àwọn ní ká ṣe nǹkan aláṣẹ. Ibi tí mo ti ń gbọ́ program Dára ṣù, ẹnìkan sọ program ẹ̀jọ̀. Ẹ̀jọ̀ sir, I will call you back.
All right, kò sí problem, sir. Ẹ ṣé gan, bàbá wa tí wọ́n pè wọlé yìí. Ẹ kíní yìí, kíní wa ni wọ́n ní kíní, wọ́n ní iṣẹ́ ẹ̀ mà ní ó ní òun lọ sóko, tó bá dé láti oko ńkọ́, ta ló fẹ́ bẹ́ẹ̀ ṣe? Ó máa dúró de ẹ̀ ń lé ni ká ṣe. Wọ́n ní aláìsàn, wọ́n ní kó ṣe pó, ó lóun lè ṣe pópòpó ẹ̀ẹ̀kan náà ní kó ṣe, ṣùgbọ́n ó lè ṣe, ó lóun lè ṣe lẹ́ẹ̀mẹ́ta, ó lóun lè ṣe, ó dẹ̀ ṣe lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n ní ẹni tó rí ẹrú ọba tó sọ òṣùká tó sọnù, á tún padà tún mú un lẹ́ẹ̀kan sí i, á padà mú un. So we need to rise up now. Ẹ sentiment, ẹ jẹ́ ká pàtì anything tó jẹjọ mọ́ sentiment pé eléyìí ní Igbo, eléyìí ní Yorùbá, ẹ kíní kan kíní kan. Let's forget about that first and let's do what we want to do. When we tábà ti achieve nǹkan tá a fẹ́ achieve, wọ́n ti parí. Igbo sọ pé àwọn fẹ́ gba Yorùbá lọ́wọ́ wa, wọ́n sọ pé àwọn fẹ́ jẹ gàba lórí Yorùbá, wọ́n ní ṣùgbọ́n let's go together. Ìjà tá à ń jà yìí gan, tó bá yẹ pé Yorùbá ti ready ni, Igbos are 150% ready. Bọ́n nítorí wípé èmi ni mo ṣàfẹ́ kán gbórúkọ mi, mo fẹ́ jó lórí, mo fẹ́ jó lórí, torí ẹ̀ lẹ́ ṣe rí kí Yorùbá ti gbé ìgbésẹ̀ láti ọjọ́ yìí. Torí tẹ́nìkan bá ń gbé sókè, ẹnìkan máa sọ pé kí ni, kí ló ń ṣe ẹ, kíní kan wá ba ti eléyìí tó ń ṣe á bàjẹ́. Ẹlòmíì tẹ̀ tún wá sọ nǹkan tá à ń ṣe, ó ti sọ di owó, ó sọ di business. Tẹ́ bá lọ sórí platform ẹlòmíì báyìí, the first thing tó máa kọ́kọ́ sọ ni wípé please give us, donate money, kíní kan kíní kan. Someone is joining your platform for the first time, o ti ń preach owó fún owó yẹn, àdẹ̀ ní mo bí tó wọlé sí. Instead of nǹkan tí à ń ṣe yìí, ká focus on what we are doing. Yes, nǹkan tí a ṣe, owó náà ló máa determine everything, because we need some things tá a bá fẹ́ ja ìjà yìí. We know that pretty well, but let people know what you are doing. Kó mo stand there, kó ṣe kó máa sọ pé èmi dódódódó, àfẹ́mi dódódó, kíní kan kíní kan. Tá a bá gbé petition kalẹ̀, tí Ìgbò bá gbé petition kalẹ̀, tó bá pay wa, let's sign it. The only set of people tó lè gbé petition kalẹ̀ tí máa sọ pé má jẹ́ ká sign ẹ̀ ní Hausa Fulani, because they are our enemies, they are our common enemies.
You and I know this, so let's forget about it. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí a campaign against ibi èmi ní Igbo àbí èmi ní Yorùbá here. Even the Igbos are ready to work with Yorùbás now, but ó kọ́ yẹ pé when we are working with them, à ń láti ṣe ọpọlọ wa sílẹ̀ ni, so that ní wọ́n ní gbogbo ilé kọ́ la fi hàn àlejò. So what we have in mind is that we have a common goal, that is, we want to leave Nigeria. Ṣùgbọ́n èyí tó wá kù kó jẹ́ àjẹmọ́nú fún wa, kí tinú gbé sínú, kí tìta gbé síta. That is what we should be doing by now. Adeko Sasa, Adeko Sasa, ẹ ṣeun púpọ̀. Mi tá a bá porúkọ yín dáadáa, ẹ má bínú. Ìyábọ̀ Sọlá Adùnọ́lá, wọ́n ní ẹkú ètò sà. Ìjìnlẹ̀ FM, wọ́n ní please share, share. Èjìdè Àjọsẹ̀, you are speaking the fact, we always complain. Bankole Fatima Eniola, ẹ ṣeun púpọ̀. Quadri Ọlá, you are right, brother. Ìyábọ̀ Sọlá Adùnọ́lá, God bless you, sir. Samuel Idowu, well done olóòtú. Wọ́n ní Odùduwà gbè wá. Bankole Fatima Eniola, ẹ ṣeun púpọ̀ fún àtẹ́wọ́ tí ẹ fún wa. God bless you. Patrick ní ti go down, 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 down. Ẹ má bínú, let me plug it. Gbogbo àtẹ̀jíṣẹ́ tẹ tẹ̀ síbẹ̀ yẹn, gbogbo ẹ̀ la máa kà. Ẹ ṣé gan ni. Victoria Odusi Banjo, wọ́n ní even if Yoruba state will consist of two states, the most important thing is for us to live first. Exactly. Á dáa fún yín mà, ìyá wa Victoria Odusi Banjo, á dáa fún yín. Gafar Eniola, ẹ̀kú ètò. Samuel Idowu, share, share, share. Victor Jumi, God bless you, sir. Samuel Idowu, ẹ ṣé gan ni. Akínṣelọ́yìn Bọ́ládé, ẹ ṣeun púpọ̀. Babátúndé Ọláwálé, ẹ ṣé gan ni. Ọlámilẹ́kan Ọpẹ́yẹmí, thank you, sir. Olúwakẹ́mi, ẹ ṣé gan ni. Sulaiman Yusuf, bẹ́ẹ̀ ni o. Sulaiman Yusuf, wọ́n ní bẹ́ẹ̀ ni o. Ọlábànkọ́lé, come on go, thanks bro for the enlightenment. Èmi ní Ibo, èmi ní Yorùbá, I don't care ẹni tó gba òmìnira yìí fún wa àbí tó gba ìtúsílẹ̀ yìí fún wa, torí pé I keep saying it pé a fight fún òmìnira wa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìtúsílẹ̀, let's divide the country, everybody lọ nílọ tiẹ̀. We don't want Hausa Fulani emirs in Yoruba land. We don't want them in our land. Akinyemi Peters, Diana Agunbiade and five others are just joining us. Ẹ ṣeun púpọ̀. Ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá ò ní di. Now, the reason láti sọ fún yín pé Nàìjíríà ò ever work rí, pé Nàìjíríà ò dẹ̀ lè work, kẹ́ lè wò ó. Let me show you this, let me show you this. I have a lot to show us tonight just to establish my point wípé Nigeria must be disintegrated. Ex-Ogun governor Amosun wired ₦12.5 million from state account to Buhari personal account in 2016. Now, how many northern state governor ló ṣerú nǹkan báyìí ní 2016 or 2015? Kí ni Buhari ṣe fún Ogun State látìgbà tó ti débẹ̀? Wọ́n ní the bank transaction from the First Bank of Nigeria revealed that the money was sourced from the Ogun State government expenditure account 2017774754 and paid into the president account. Kí ló fi ṣe? From state account to the personal account of President Muhammadu Buhari. Ẹ jọ̀ọ́, kí ni ó fi owó yìí ṣe? And according to nǹkan tí wọ́n kọ sí wọn ní, a bank document has shown how former Ogun State Governor Ibikunle Amosun authorized the transaction of ₦12.5 million from the state treasury to the personal account of President Muhammadu Buhari for yet to be a certain purpose. For yet to be a certain purpose, that is pé kò tí ì nídìí, wọn mọ reason tí ó ṣe wáyàwó yẹn. And this is the least money. This is just 12.5 million. Billions, trillions ti lọ underground tí yẹ pé àmọ̀ tí àdẹ wọn àdẹ ní jẹ́ ká mọ̀. And some people are still campaigning for one Nigeria. Some people are still sending message that pray for Nigeria. What do I need to pray for in Nigeria? Because if you pray for Nigeria, Nigeria will be blessed. Nigeria ti were blessed already. But the more you pray for Nigeria, the more some people get richer and the more some people get poorer. Because bí owó yẹn ṣe ń kán sí wọn lẹ́nu, wọn ò jẹ́ kó kán sílẹ̀ láéláé. Poor people are there. Ẹ wo ilẹ̀ tí wọ́n gbà nígbà Àmọ́sùn ní Ogun State, wọ́n ti share for agricultural purpose rather. Wọ́n ti share gbogbo ilẹ̀ yẹn múra wọn lọ́wọ́. Wọ́n share gbogbo ẹ̀ àti owó tí wọ́n lọ yá ní World Bank. Wọ́n share l'Ogun State.
Àwọn olórí burúkú àfi kó máa jẹ kó máa gẹ fìlà gogorogo. You and I need to be wise enough now to tell ourselves pé we need to move out of that country. Now let's go ahead with the article. One of the bank transaction from the First Bank of Nigeria and obtained by the People's Gazette revealed that the money was sourced from the Ogun State Government Expenditure Account 20177774754 and paid into President's account. Ẹ̀yin tí ẹ̀ ń deceive ara yín tẹ́ sọ pé President Muhammadu Buhari pé saint ni, saint ni, why tí kò ṣe complain wípé when this money was sent to his account, kó wò kó sọ pé on what purpose ni owó yìí tó gbé owó yìí jáde, and for what purpose ló fẹ́ ṣiṣẹ́ fún? Why did you send it to my account? That is to tell you wípé all our leaders are corrupt. Àwọn ò dẹ̀ ní ever change láéláé. By so doing, you and I need to rise up now and end the country. When the transaction date was September 8th, 2016 and was done through the state government expenditure account. Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ rà l'Aso Rock? This is a million dollar question you and I need to ask ourselves. Just for you to know that Nigeria cannot work. Nigeria has not been working and Nigeria can never work. No matter how hard and strong we try, Nigeria can never ever work. Take it or leave it. One of the document partly read Ogun State Government Expenditure Account 201777474 4754 9 8 2016, 10 million 9 10 million NEFT NEFT from Ogun State Housing Corporation slash BO Ogun Credits FBN Office of the Accountant General Okemosan NGN. Now, Ogun State Government Expenditure Account 20177774754 98201620, ₦12.5 million FIP BR colon 00000013 slash presume Muhammadu Buhari slash TR debit FBN Office of the Accountant General Okemosan NGN. Now, you can see the kind of atrocity tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. No more Nigeria. We must try as much as possible during my own time and your own time to disintegrate the country. Ẹ jẹ́ ká gbàgbé bóyá Igbo or Yorùbá or kíní kan ló fẹ́ divide Nigeria, but all I know is that Nigeria is going to be a forgotten nation. It's going to be disintegrated. Now, another reason, àwọn kan ti ń pariwo wípé Borno killing or Borno massacre tó ṣẹlẹ̀, I can tell you authoritatively lónìí wípé àwọn Nigerian soldier, Nigerian army, wọ́n lọ́wọ́ nínú pípa tí wọ́n pa àwọn aráàlú. Boko Haram sọ̀rọ̀ lánàá, wọ́n ní reason táwọn ṣe pa àwọn yẹn èèyàn ni pé wọ́n feed àwọn Nigerian military ní information. How did they know? Báwo ni Boko Haram ṣe mọ̀ wípé wọ́n reveal secret àbí wọ́n fún àwọn Nigerian army ní information? Tí ejò ò bá lọ́wọ́ nú, wọ́n ní bí kú ilé ò bá pani, tòde ò lè pani. Definitely, àwọn Nigerian army ló sọ fún wípé àwọn ará abúlé bíbáyìí ni wọ́n fún wa ní information, because ò bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n sọ ti fún wọn ní information, ó yẹ kẹ́ mọ̀ pé life wọn wà at jeopardy, life wọn wà at risk, and you need to protect them 24/7, if not at night, if not in the day rather, but at night. But tí wọn ò ṣe yẹn, àwọn pípẹ́ ń dẹ̀ wọlé, wọ́n dẹ̀ slaughter gbogbo wọn. Later, wọ́n tún discover, wọ́n recover àwọn another 30, maybe 30 something body, lifeless body táwọn people yẹn pa tó scatter everywhere. And this is Nigeria now. Olórí burúkú kan wá ń gbé sọ̀rọ̀ lẹ́nu jáde pé wọn ò gba àṣẹ lọ́wọ́ àwọn army kó tó gbé nínú abúlé wọn. That is to tell you that Nigeria cannot work. Kò sí bá ṣe lè try tó, Nigeria ò lè ṣẹlẹ̀, kò lè work. Àwọn kan sọ pé ó yẹ kí Buhari sọ̀rọ̀. Kí ni Buhari fẹ́ sọ? Wọ́n invite ẹ̀, wọ́n summon ẹ̀, tí wọ́n bá tẹ̀ summon ẹ̀ tó fẹ́ yọjú ni.
Ṣé the first time tó máa invite ẹ̀ sí house nìyẹn? Now look at what happened in 2000 and I think, let me check it. Let me check it. I have a news here. That's not my, that's not my, that's not enough. Okay, now this one happened ìgbà tí wọ́n invite President Muhammadu Buhari nígbà kan rí. Insecurity in Nigeria, what happened the last time reps summoned Buhari? The last time tí wọ́n summon, tó invite Buhari wá sínú House of Rep. Now look at what happened then. This is it. I'm going to read it, but everybody máa ma gbọ́ and ẹ̀yin fúnra yín máa fojú ara yín rí. Now, wọ́n ní on Tuesday, the House of Representatives summoned President Muhammadu Buhari following the recent massacre of 43 rice farmers in Borno State. That is if Buhari is still alive. 2016, he was alive. Kò jẹ́ kò dá wọn lóhùn. Wọ́n ní the motion to summon the president generated lots of drama on the floor of the House as the Speaker, Femi Gbajabiamila, made frantic effort to shield the president. Ṣé ti gbọ́? The motion to summon the president generated lots of drama on the floor of the House of Representatives as the Speaker, Femi Gbajabiamila, made frantic effort to shield the president. That is Nigeria for you. Àwọn tó yẹ pé ọmọ wọn àti ìran ọmọdọ́mọ wọn la máa fi ṣe tutù nílẹ̀ Yorùbá. Despite the killing of 43 persons by Boko Haram terrorists, Gbajabiamila and others tried to shield Buhari from House summons. Wọn ò fẹ́ kí president kó wá sọ̀rọ̀ tẹnu ẹ̀ nínú House. That is Nigeria that you and I found ourselves. Now tell me, at the look of this now, at the look of things, do you think Nigeria can still work? To me, I say no. Nigeria will ever work mọ́ láíláí. Take it or leave it. Nigeria kò lè work. Now, how many people ló ti resign láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀? Nobody. Just to tell you that they don't have you and I in mind. They don't have you and me in mind. Because wọ́n bá ní wa lọ́kàn, ó yẹ ká ọ̀pọ̀lọpọ̀ ti resign. Èèyàn méjì ló kú ní country yẹn tá a sọ. Èèyàn méjì péré kú nínú protest. The president had to resign. But this can never happen in Nigeria. And this is just to tell you that Nigeria can never work. Nigeria can never ever work. Kò work rí ná, so kò surprise me, so kò dẹ̀ lè ever work láíláí, whether we like it or not. Now, wondering what happened the last time. This is a question. This is where I am driving at. This is a point I'm trying to drive at tonight. Wọ́n ní on the 24th of April 2018, the 24th of April 2018, the House, following a consideration of a motion moved by Mark Gbillah, resolved to summon the president. The motion was on the farmer herders crisis in Benue State. Ẹ mọ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní Benue State nígbà yẹn tí wọ́n fi pa scores of Nigerian citizens. Kò ti torí ẹ̀ kó sack Minister of Defence, kò ti torí ẹ̀ kó sack Chief of Armed Forces, kò ti torí ẹ̀ kó sack Chief of Air Staff, kò ti torí ẹ̀ kó sack Chief of Naval Staff, kò ti torí ẹ̀ kó sack Inspector General of Police. To him, they are doing what he wants them to do. Ethnic cleansing. Now, one of the motion was on attack by army personnel on innocent residents of Naka in Gwer West Local Government Area of Benue State and the inability of the army and other security agencies to put an end to the incessant murder of indigenes of Benue State by armed herdsmen. However, the debate on the motion spread to general insecurity. That was what happened. What happened in 2018? The motion led to a total of 11 resolutions with seven sub-resolutions. One of the resolutions read, "Summon the president and commander-in-chief to To answer questions with regards to security matters in the country. That was it. Also, the president was given a 7-day ultimatum to provide the House details of those responsible for the attack on Naka Town and the action taken against them. Now, ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní unfortunately, none of the demands were heeded to by the president, which is pé lálálà ńláńlá ìbáwí kẹ́ ẹ gòkè kẹ́ ẹ forí sọlẹ̀, kò sí èyí tó kàn mí bẹ̀. President did not say anything. Wọ́n ní unfortunately, none of the demands were heeded to by the president. He did not appear before the House, nor any consequences or nor any consequence suffered by the president. That is the Nigeria you and I found ourselves. Now, having heard this, do you still have the love of Nigeria in mind? Let me tell you something. Ọba tí wọ́n pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, that was last week. Even some people in that country, wọn ò mọ̀ wípé wọ́n pa ọba. In fact, when I heard about it yesterday, it was a big shock to me. Wípé some people ò mọ̀ wípé wọ́n pa ọba, first class ọba ní Yorùbá. Àwọn kan ò mọ̀ pé wọ́n pa ọba. That's to tell you that the state of to show you the state of Nigeria. In this present age, tí technology wà everywhere, that is to tell you pé they don't have value for your life and my life. So that is why ìtàṣe sọ wípé ẹni tó bá ní agbára gbé wá, let's join hands together, let's fight this battle once and for all. Tá bá dákẹ́, we are going to suffer the consequences. Hello?
Ẹ̀gbọ́n, ẹ kálẹ́ o.
Ẹ sà, ẹ káàárọ̀ lọ́dọ̀ tiwa sà.
Ok, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ètò ní ẹ sà.
Ọmọọba ló ń sọ̀rọ̀ láti Ghana.
Ah, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́ o.
Iṣẹ́ ni ẹ sà o.
Ọlọ́run á fún yín ní okun àti agbára o.
Àmín Ọlọ́run.
Ẹ ṣe, mo ní really appreciate ibi tí mo tẹ̀ fẹ́ sọ̀rọ̀ lé lórí gan, ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ lọ lọ́wọ́ yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ó yá sà, ẹ ti wà lórí ètò.
Ṣe rí ẹjọ́ tí àwọn èèyàn bá ti ń pè wọlé,
Bẹ́ẹ̀ ni.
tí àwọn èèyàn bá ti ń pè wọlé, ẹ máa bá wa máa sọ fún wọn kó máa share program yìí, because most of ẹlòmíì wà ní Nàìjíríà yẹn tó mọ nǹkan tá à ń ṣe, tó mọṣẹ́ tí ọmọ Yorùbá ń ṣe lórí afẹ́fẹ́, tó mọṣẹ́ tí ọmọ Yorùbá ń ṣe lórí ẹ̀rọ. So mo fẹ́ bẹ̀ yín, tí anybody bá ti pè wọlé, ẹ máa sọ fún wọn kó máa share program yẹn so that ká lè máa carry ara wa along.
sir. All right, Ọlọ́run fún wa ṣe.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan sà.
Ẹ jọ̀ọ́.
God bless you, sir.
Ẹ jọ̀ọ́.
Ẹ sà.
Like irú àwọn kan ń ṣe, mo ṣẹ̀ share program yẹn fún wọn tó ń dẹ̀ ń gbọ́ lọ́wọ́ ń sìn ni.
Ẹ ṣé, ẹ ṣé gan sà.
jẹ́ pé wọn wà wí ẹ̀ tẹ́lẹ̀.
God bless you, God bless you, sir.
Ẹ jọ̀ọ́.
Yes,
Ẹ mo dẹ̀ máa continue àti máa share ẹ̀ gan.
God bless you as you do so. Ilẹ̀ Odùduwà yìí sẹ́, a máa gbà petition yẹn. Jọ, ẹ bá wa share, ẹ bá wa sign ẹ, kẹ́ dẹ̀ share ẹ.
Lágbára Ọlọ́run.
Ẹ jọ, torí Ọlọ́run, ẹ lè share ẹ pẹ̀lú as many people as possible, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ bá ti sign ẹ̀ tán, tẹ bá ti fill ẹ̀ tán, ẹ sọ fún wípé kó lọ activate ẹ̀ lórí mail wọn. Tó bá ti activate ẹ̀, wọ́n á wá share ẹ̀ so that wọ́n á lè complete the signing of the petition, sir. Yes, sir. Because tí ẹ bá sign ẹ̀ fún wọn, tí wọn bá lọ sórí email wọn kó activate ẹ̀, wọn ò ní recognize ẹ o. Yes, sir. Ẹ ṣé gan, sir. God bless you, sir.
Okay. Ẹ ṣé o.
Yes, sir. All right, sir.
All right, take care.
Yes, sir. Ha. That is to tell you wípé kò sí nǹkan tó jọ mọ́ affairs in the southern part of the country lára nǹkan tí wọ́n rí tí wọ́n fẹ́ ní Nàìjíríà, bọ̀ nǹkan tí wọ́n kàn wá after ni wípé ilẹ̀ yín kán lè gba ilẹ̀ yín. At this jet age, ẹ má jẹ́ n tàn yín, the United Nations, the United Kingdom, the United States of America, the rest of the world, àwọn the power, the kí ni kan àwọn kí la máa pe àwọn country tó lágbára yìí, they are waiting for us to take an action.
Because tá a bá take action, they will never come to our land and rescue us. That is why I sọ wípé ẹ̀yin ọmọ Yorùbá, àwọn Ìgbò, ẹ mọ iye ibi tí wọ́n ti dé. Lóòótọ́, àwọn kan wà tẹ́ pé wọ́n ti fi orúkọ kínní tí à ń ṣe yìí, wọ́n ti fi ṣe jẹun jẹun. Bàbá kan tiẹ̀ wà tí mo ní mo fẹ́ dárúkọ wọn ní orí agbágbé yìí. Ẹ mi ò ní láǹfààní láti dárúkọ wọn láyé torí mi ò rí orúkọ wọn. Bàbá yìí ti gbá àìmọye àwọn ènìyàn látàrí wípé mo fẹ́ ṣe iṣẹ́ fún yín fún òmìnira ilẹ̀ Odùduwà. Ọmọ Yorùbá ni ó, ṣùgbọ́n àṣemọ́ ìlélẹ́yìí tó ṣe gbẹ̀yìn yìí, bàbá ó tún lérí fáwọn èèyàn pé ó máa fi oògùn pa wọ́n lórí pé ká gba òmìnira ilẹ̀ wa. Lóye pé bàbá, tẹ́ ẹ bá ní ayẹta, ẹ ní ayẹ bọ́ǹbù. Tẹ́ ẹ bá ní òkígbẹ́, ẹ̀ ní ayẹ bọ́ǹbù. Bàbá, tó bá sọ bọ́ǹbù kan sínú lẹ́yìn, á sọ derú lẹ́búlẹ́búlẹ́bú. Agbára tẹ́lẹ̀ ẹni tẹ́ ẹ fi ń gbá àwọn èèyàn, àwọn tí wọ́n sọ pé kó gbalẹ̀, kó tìtorí yín kó jà, tẹ́yìn náà wá ń gbá wọn. Ẹ tún gbá wọn tó ẹ tún dúró tó pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sẹ́ẹ̀. Eléyìí tẹ́ ṣe lẹ máa fi ṣàṣemọ́ lọ́la lọ́la lọ́la. Agbára tó ní àásà, èmi ò lóògùn, ṣùgbọ́n mo lọ́lọ́hun. Àwọn olólùfẹ́ wa tó dẹ̀ gbàdúrà fún wa, mo mọ̀ pé àdúrà wọn ti wà lẹ́yìn, ṣùgbọ́n pé àní dárúkọ yín lórí ètò yìí lọ́la. Ẹ lọ tútọ̀ ìdánù. Ẹ̀yin tí wọ́n bá ṣe ń deceive wípé èmi ni babaláwo, èmi ni kíní kan, ẹ wò ó, tá a bá dárúkọ wọn lọ́la, oríṣiríṣi platform ni bàbá yìí wà tó ẹ pé a ti ń bá wọn pàdé. Gbogbo àwọn títí wọn pa lórí platform, gbogbo ẹ̀ là ń rí. À ń torí ọ̀já jà, ọ̀já níta ló ń jà lẹ́yìn kùlé òun. Wọn lẹ́ni tá a máa di ẹrù fún ẹni tá à ń dìde, kì í sọ pé ká dì kó wúwo. Ẹ̀yin ṣe wọ́n sọ pé káwa máa dì kó wúwo. Now, according to what I was trying to say, lóòótọ́ làwọn kan jẹ́ pé wọ́n ti fi platform àti oríṣiríṣi nǹkan wọn àti nǹkan tí wọ́n ń ṣe fún ilẹ̀ Odùduwà tí wọ́n fi ń jẹ owó, tó ti fi jẹ owó. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá mú orúkọ Odùduwà àti nǹkan tá à ń ṣe yìí, tó bá fi ń gba owó ní ọ̀nà èbùrú, tó dẹ̀ mú owó yìí tó ń ná, tí ò fi gbé lọ síbi tó yẹ kó ṣe kó lò fún, lágbára lọ́wọ́ Elédùà, tó bá délẹ̀ ìlérí, kò ní jèrè ilẹ̀ ìlérí náà. Tó bá kù díẹ̀ kó débẹ̀ báyìí, á fojú rí ètí ẹ̀ ò ní bá tọ́mọ́tọ́mọ́. Tó bá rí ẹnikẹ́ni, yálà wa tá à ń sọ̀rọ̀ lórí social media, àbí àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, àbí níbikíbi, ìbáàjẹ́ àwọn tó wà ní location confusion, tó ní pé ilẹ̀ Odùduwà tá à ń jà fún yìí, àwọn máa torí àwọn máa fi make owó. Wọn ò ní owó táwọn èèyàn bá gbé fún wọn pé iye owó yìí òyìnbó bẹ́ẹ̀ ní ká ẹ lò fún wọn, ò wá lò fún wọn, bẹ̀rẹ̀ sí wọn bẹ̀rẹ̀ sí ṣe yamayama, wọ́n na sápò ara wọn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àìsàn tí ò ní ṣe wò lọ́lọ́ máa gbé kọlù wọn, torí pé rárá ní àwọn èèyàn nílé. Lóòótọ́, àwọn lè wà lókè òkun látàárọ̀ sí máa sọ pé mi ò tí ì jẹun. Nobody will agree with me. Kò ṣe pé bí a kò sóúnjẹ lé. No, èmi ò sọ pé mi ò tí ì jẹun, but tó bá wù mí, mo lè má jẹun for a whole day. Nobody will know it. Why? Because security wà, ọkàn balẹ̀. Lẹ́yìn pé wàhálà tó ń ṣẹlẹ̀ nílé ìlà wa ń gbé sáyà, ẹlòmíì ti develop high blood pressure lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní location confusion. Ẹlòmíì ti develop ẹ̀. Ok, ẹlòmíì ti develop high blood pressure lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní location confusion yìí, but unfortunately, àwọn tó wà ní, they don't know it. Nigeria ò lè work. Ẹ má tanra yín jẹ. Ṣùgbọ́n if you dare continue like this, if you continue like this, àfàìmọ̀ kó má gbalẹ̀ mọ́ wa. Wọ́n tẹ̀ ti gbà tán already, ṣùgbọ́n ó sì bá láti lé wọn padà, ó sì bá o láti lé wọn padà kúrò ní ilẹ̀ tiwa náà. Nǹkan tí mo sọ ni wípé ẹnikẹ́ni tó bá ní ipá àbí agbára àbí contact àbí connection, ẹ jọ̀ọ́, lóòótọ́ kò yẹ ká máa bẹ̀ wá láti ṣiṣẹ́ fúnlẹ̀ wa. Ẹ wo àwọn Biafra, tó bá bẹ̀rẹ̀ ogun lẹ́nìí, tó máa fi parí ogun ọ̀hún, gbogbo nǹkan tó máa lo ti wà ńlẹ̀. Ṣùgbọ́n mélòó làwa nílẹ̀ tiwa? Ẹ bá wa sọ̀rọ̀ lẹ́yìn ètò. Kò sẹ́ni tó máa ná owó yín bí, kò sẹ́ni tó máa ṣe nǹkan yín yàmàyàmá bí. A sọ fún yín pé ká ẹ lọ sórí platform kórí website kan, www.parapooodua.org, pé kẹ́ lọ wò ó, kẹ́ lọ anything tẹ́ bá ní kẹ́ drop síbẹ̀. Kò sẹ́ni tó lọ síbẹ̀. Àwọn tí a ń sọ̀rọ̀, ó yẹ kẹ́ mọ̀ wípé àwọn ò kí ń sọ̀rọ̀ tán lórí ètò yìí. Wọ́n ní bí òwe bí òwe là ń lùlù àgìdìgbò lọ́rọ̀ tiwa lórí platform yìí. Kò sẹ́ni tó máa ná owó yín. Bó jẹ́ agbára lẹ́ní, bó jẹ́ ìrèké lẹ́ní, bó jẹ́ ohunkóhun tẹ́ ẹ ní, ìbáà jẹ́ ẹ̀pà lẹ́ní, ẹ jẹ́ ká mọ̀. Àwọn èèyàn ti wà ńlẹ̀.
But they are waiting for us. Wọ́n ń dúró dè wá. Ọmọ Yorùbá, ẹ dìde lásìkò yìí. Ẹ má sọ wípé ẹ ń torí pé ẹ Adénúgà ọmọ Yorùbá ni, kò dá sí wa, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wàláì, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò mọ anything tó ṣẹlẹ̀. Nǹkan tí wọ́n bá fẹ́ kó rí, òun ló máa rí. Tó bá tẹ̀ tí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ṣó fẹ́ dìde against Nigerian government ni? Kò lè dìde, nítorí pé ó ti jẹ́ dòdò. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba, wọ́n ti jẹ́ dòdò, ẹnu wọn ò lè gbòdodo mọ́. Torí tó bá dìde báyìí, wọ́n wá tí wọ́n ṣe mọ́ṣẹ́, nítorí pé wọ́n ìgbà yẹn gbogbo ló máa gbé EFCC dìde. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ láti 20 years ago, gbogbo owó ìlú tó ti kó jẹ, tó ti jọ pín láàrin ara wọn, wọ́n á wé ọ̀rọ̀, wọ́n á yí mọ́ wọn lẹ́sẹ̀ ń sìn. Tó bá dẹ̀ yí mọ́ wọn lẹ́sẹ̀, wọn ò ní bọ́nú ẹ̀. Ṣùgbọ́n wọ́n lè kàn sí wa lẹ́yìn lábẹ́ aṣọ. Ẹnikẹ́ni nínú ọmọ Yorùbá, ohunkóhun tá a bá ní, let's work together as one láti ja ìjà yìí, láti ja ìjà yìí. Àwọn kan dúró de paramọ́lẹ̀, àwọn kan dúró de Jaguar, àwọn kan dúró de OPC kan bẹ̀rẹ̀ sí ní jà. Tó OPC ò bá dìde, kí Jaguar má dìde, kí paramọ́lẹ̀ má dìde, tíjà yìí bá bẹ́ sílẹ̀, ṣẹ́yìn ò ní defend ara yín? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà lókè òkun ló ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn ohun ìní wọn ní Nàìjíríà, ló ti bẹ̀rẹ̀ sí ní tà á, tó ń kówó ẹ̀ kúrò ńlé, nítorí pé wọ́n ti rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ láìpẹ́ láì jìnnà Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ló ti withdraw gbogbo owó ẹ̀ tó wà ní bank account ní Nàìjíríà, because any moment from now, Nigerian banks, wọ́n lè go bankrupt. Ṣoríṣiríṣiríṣiríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ní ká sọ ni. Let's work together as one. Let's work hands in hands with Biafra, ṣùgbọ́n ká ṣí ọpọlọ wa sílẹ̀. Let's work hand in hands with Middle Belt tó bá ready láti lọ, but let the whole southern part of the country, let's come together as an entity. When we come together as an entity, doesn't mean that after the disintegration of Nigeria, wípé a sì jọ máa wà papọ̀ as a country. No, you and I know wípé Yorùbá and Igbo, wọn ò lè serve under one government. Gbogbo wa la máa ní different kíní tá a wà fún. Biafra will be on their own, Oduduwa will be on their own, but as far as this ìjà is concerned, let's come together, ká jọ reach agreement. Ẹ̀yin tẹ̀dẹ̀ tún jẹ́ bàbá àtìyá wa l'abroad, please, àfi títóbi Ọlọ́run bá bẹ̀ yín lásìkò yìí. Ẹ má wò wípé èmi ti sọ pé mi ò fẹ́ lọ sí Nàìjíríà mọ́, torí fídíò kan tí mo gbọ́ lọ́sẹ̀ tó kọjá tí a kan ti ń ké ohun tí àwọn Fúlàní tí wọ́n ṣe fún wọn nínú igbó, tí ní láyé àwọn wá sí Nàìjíríà mọ́. Ṣe rí nǹkan tí wọ́n ṣe fún yín nínú igbó lọ́jọ́ yẹn tẹ́ ẹ̀ lè ever gbàgbé in your life? Nǹkan tó yẹ kẹ́ ẹ wò léléyìí, kẹ́ ẹ fi sọ wípé ilẹ̀ Odùduwà yìí, gbogbo ohun tí mo bá ní, gbogbo ẹnikẹ́ni tó bá ṣetán láti jà fúnlẹ̀ Odùduwà, mo ti ṣetán láti fi ràn lọ́wọ́. Mo lè má lè padà lọ síbẹ̀ mọ́, right? Ṣùgbọ́n ẹ jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí mi gbà yẹn, kẹ́mi náà tẹ gbìyànjú, bó jẹ́ owó mi ni máa fi gbẹ̀san, bó jẹ́ nǹkan tí mo lè rà sílẹ̀ tó jẹ́ nǹkan agbára ni mo lè fi gbẹ̀san. That one will speak for you tomorrow. It will go a very long way. Lórí platform wa tó jẹ́ ti tèmi gangan, tó jẹ́ Ìjìnlẹ̀ Rédíò, mi ì ṣáà gbé PayPal sílẹ̀, mi ì gbé GoFundMe sílẹ̀. Àti ń pariwo látijọ́ iná pé ẹ jọ̀ọ́, ẹ subscribe lórí YouTube wa. Only few people ló ń subscribe. Kò ń ṣe kínní ẹni tó bá wù ìwọ̀ fún ìtẹ́lọ́rùn. Ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, only few people ló yọjú. Àbá anybody jà, torí pé nǹkan tá a gbé dání, bá a ṣe ń ná owó, bẹ́ẹ̀ náà là ń nọ́ra, à ń ná àsìkò, à ń ná ìgbà. Àwọn kan wò mí títí lẹ́nu, wọn ni, "Ah, olóòtú, ìgbà tẹ́ bẹ̀rẹ̀ program yìí tí mo kọ́kọ́ rí face yín, face yín jáde dáadáa, ṣùgbọ́n ah, stress ti wà lójú yín, ojú yín ti gbọ́ ti hàn lára yín." Mo ní, "But we need to do it. We need to do it, not because of me today, because of me, but not only because of me, because of tomorrow." Àwọn kan lè má mọ̀ lẹ́nìí, ṣùgbọ́n ẹ jẹ́ kí a máa ṣe é.
Ẹ wọ, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń gbé ìpolówó ọjà wá, tó yẹ pé àti ẹ̀rí tọ́rọ́ kọ́bọ̀ ń bẹ̀ ẹ̀ pé at least ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó mọ́ni lójú, torí ẹni tó mọ́ni lójú. Ọ̀pọ̀lọpọ̀ ní ò tiẹ̀ wo bí tá a wà rárá. Ẹ wò ó, advertisement tá a fẹ́ fi síta yìí, ẹ sọ fún àtẹ ẹ bá ń gbọ́n, torí pé àwa ò gbọ́ ohun tó ń fọ̀ síta nínú ilé. No, eléyìí kọ́.
Change your sick story into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and maintain total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy fruit blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good.
Ẹ ṣé gan ni. Thank you so much for that advertisement. Yes, ẹ ṣé gan ni. Wọ́n ní àwọn ń gbọ́ wa nílé. God bless you. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà lórí rédíò, ẹ má bínú torí pé voice yẹn ò jáde, ẹ lè gbọ́. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ̀yin èèyàn wa nílé, òun náà nìyẹn tí à ń sọ gangan nìyẹn, bó ṣe yẹ kó rí nìyẹn, bó dẹ̀ ṣe ń rí nìyẹn. A ní kí ẹ bá wa share program yìí, ẹ gbé ìpolówó ọjà yín wá, nítorí pé kí ni ìpolówó ọjà báyìí, òun náà ni àgúnmu òwò. Bẹ́ẹ̀ ni Ọlábànkọ́lé, wọ́n ní common goal. Thanks, bro, for the enlightenment. Akínyẹmí Peters, ẹ ṣeun púpọ̀. Èjìdè Àjọsẹ̀, àmì àṣẹ Èdùmàrè. Èjìdè Àjọsẹ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. Tèmítọ́pẹ́ Pillar, wọ́n ní Ibo ń lọ fún Biafra, Yorùbá fún Yorùbá nation. Kí ọlọ́mú dá ọmú ìyá ẹ̀ gbé. We don't want to be in Nigeria again. That is it. Kadri Ọlá, we don't need to pray for Nigeria because Nigeria is a scam. You are right. David Babatunde, wọ́n ní no Nigeria. David Babatunde, wọ́n ní N Nigeria now. Wọ́n ní no Nigeria, bro. David Babatunde is Buhari. Buhari is a terrorist. Tèmítọ́pẹ́ Pillar, wọ́n ní ha, ó mà ṣe o. Bokam ń sọ̀rọ̀ inú ìlú, irú ìlú wo lè yé? Boko Haram ń sọ̀rọ̀, irú ìlú wo lè yé? Tèmítọ́pẹ́ Pillar, wọ́n ní àṣẹ wà. Quadri Ọlá, please, I honest that we don't see any imam or any afa in Yoruba land say something about this because they are under Fulani, which is Sultan of Sokoto, and saying this because I am a Muslim, because please say something about this. Ẹ ṣé gan, bàbá wa, ẹ ṣeun púpọ̀. Ṣe rí àwọn example kan a máa ń sọ, ó lè dàbẹ́ ni pé à sọ, ṣùgbọ́n à ń sọ indirectly. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní tollgate l'Ékòó. Ọmọ Yorùbá àti àwọn ọmọ Biafra ló kú jù ńbẹ̀ tó tiẹ̀ kú now. Nínú àwọn ọmọ Yorùbá yìí, a rí Muslim ńbẹ̀, a rí Christian ńbẹ̀. Èyí tó ṣẹlẹ̀ ní Borno State last week, àbí lọ́jọ́ wo ń bí báyìí, Muslim majority of them. These people, tí wọ́n bá dé, wọ́n máa ń pààyàn, wọn ò kí ń discriminate, provided tẹ́ ti jẹ́ Yorùbá, whether you're a Muslim or you're a Christian, wọn ò fẹ́ mọ̀. I set an example 2 days ago wípé bàbá kan tó ń ta Holy Quran ní Nigerian Port Authority l'Ékòó, nínú port, nínú seaport ibẹ̀ yẹn, nínú compound yẹn ló ti ta Quran. From direct source, ẹ lọ bẹ̀rẹ̀ dáadáa. Now, bọ̀bọ̀ Fúlàní kan wá, ó fẹ́ máa ta aṣọ. Bàbá yìí dẹ̀ fún láyè pé kó kàn pa, kó gbé ìsọ̀ ìkalẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀pù bíi tí bàbá ti ń ta àwọn nǹkan Quran àti nǹkan kan bẹ́ẹ̀. Ẹ jẹ́ mọ̀ pé Fúlàní yìí dẹ̀ lé bàbá yìí tí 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 tó fi lé bàbá yìí kúrò ńbẹ̀ pátá, tó fi gbagba gbogbo space mọ́ bàbá lọ́wọ́. Tó bá wá fẹ́ jà, bàbá máa ní, "Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ má jà, ẹ filẹ̀." That is Nigeria, that is Yorùbá for you. Ẹ̀yin tẹ́ pera yín ní àáfàá àbí imam, ẹ̀yin tẹ́ pera yín ní pásà àbí nǹkan kan, tẹ́ni kò kàn yín, kò kàn yín.
Tó bá yá wà láì á kàn yín wọlẹ̀. By then, nobody will be there to rescue you, because these people are coming to kill, to steal and to destroy. But we have come to save you, to save your life. And if you don't agree with us, so be it, no problem. Torí pé wọ́n ní tá a bá sọ, ká gbẹnu sílẹ̀, ká fi gbogbo nǹkan tá a ní láyé sọ, some people will not listen. Hello.
Ìjìnlẹ̀ Marcus, Ìjìnlẹ̀ FM.
Yes sir, ẹ ṣeun sir, ẹ káàárọ̀ sir, ẹ kúrò lẹ́ lọ́dọ̀ tí. Àmín sir.
Yeah. Lákọ̀ọ́kọ́ náà, inú mi dùn púpọ̀ gidigidi lénìí láti rí àjọṣepọ̀ ẹ̀yin pẹ̀lú platform mi.
Ẹ ṣe gan sir. Ẹ ṣe gan.
Inú wa dùn o, because àwa kan kí ni yẹn ti kọ́ wa lómi, tó ti kọ́ wa lóminú. Ẹ̀yin lè ẹ ti bẹ̀rẹ̀ lẹ́nu yìí.
Bẹ́ẹ̀ sir.
Ọlọ́run á túbọ̀ máa fi ìfẹ́ yẹn sí àárín gbogbo yín o.
Àmín o.
Ọkọ̀ ayọ̀, ọkọ̀ a máa gúnlẹ̀ láyọ̀ àtàláfíà sí Odùduwà Nation o.
Àmín. Àmín o.
Ah, inú wa dùn o. Ètò bá kù láàrin yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa tó.
Ṣé gan sir. Ọlọ́run àkókò fún wa ṣe, Ọlọ́run á fún wa ṣe sir.
Àwa gan ká bẹ́ẹ̀ ṣe máa ń sọ, àwa gan fúnra wa, Ọlọ́run ti fún wa ṣe, àwa gan fúnra wa.
Bẹ́ẹ̀ni, a tún gbọ́dọ̀ bẹ́ẹ̀ni.
Ara tó.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín sir. Mo in fact, èmi as a person, mo choose yín as our best fan and follower, ẹni tó yẹ pé ọ̀rọ̀ Odùduwà tó jẹ lọ́kàn jù. In fact, always máa ń dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé gan, torí bẹ́ẹ̀ ṣe ń pè sórí ètò tibí, lẹ́ ń pè sórí Kóìkí, lẹ́ ń pè sórí gbogbo àwọn ètò show tẹ́. After that, ẹ tún máa tún pè lẹ́yìn ètò láti tún bá wa jíròrò. Kò sígbà tá a pè é ìbáàjẹ́ láago 1 òru lọ́dọ̀ yín tẹ́ ẹ̀ kí ń gbé kọ́ wa. Mo really appreciate yín. God will continue to bless you. Ilẹ̀ Odùduwà àyájọ́ máa débẹ̀ ní láṣẹ Ọlọ́run.
No, ah, ọmọ àlè nìkan ló máa fọwọ́ sí júwe lé bàbá ẹ.
Àwọn kan ò mọ̀. Ṣáwọn tí wọ́n fi nǹkan tá a ṣe tán fi ń powó, ṣáwọn ni wọ́n mọ̀ yẹn ni?
Ṣe no ṣe rí bàbá mi?
Bẹ́ẹ̀ sà.
Yorùbá sọ wípé Yorùbá ọmọ àìjọbẹ̀ rí ló ń jákun sáyà.
Bẹ́ẹ̀ ni sà.
So àwọn kan wà tó wó jọ lójú lẹ́nìí. Ẹ lọ wo ibi tó ti wá, wọn wá láti ìdílé rere, wọn ò fowó tọ́ wọn. Wọn ò fowó tọ́ wọn.
Ọ̀gá o.
Ẹni tó bá fowó tọ́ gbogbo àwọn tó ń bà wá jẹ́ yẹn, gbogbo àwọn politicians yẹn, ẹ lọ wádìí wọn. Wọ́n máa ń sọ lóyìnbó background check. Ẹ lọ wádìí wọn, wọn ò fowó tọ́ wọn. Wọn wá láti ìdílé rere. Ọmọ àjọbẹ̀rí ni wọ́n, ọmọ ojú ọ̀rọ̀ lárí ni wọ́n.
Ojú ọ̀rọ̀ lárí tó bímọ ẹ̀ tó sọ lọ́lá níyọnu.
Ọmọ ojú ọ̀rọ̀ lárí ni wọ́n. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ lọ wò wọ́n, gbogbo wọn yẹn tó wá sọ ara wọn di mègídá fún wa. Ẹ lọ wò wọ́n, ọmọ ojú ọ̀rọ̀ lárí ni wọ́n. Wọn wá láti ìdílé rere.
Ọ̀gá o.
Wọn wá láti ìdílé rere. So eléyìí tó wá ń ṣe yìí, ó wá bàbàrà ló jẹ́ lójú wọn. Bàbàrà ló jẹ́ lójú wọn.
Ọlọ́run.
Ṣé for example sí ọmọ tó jẹ́ pé láti tó ti ń dàgbà làwọn parent ẹ̀ lọ ti ń gbé wọ first class, business class, àwa ló máa di governor, á sọ pé first class jẹ́ ló máa jọun lójú.
Ṣùgbọ́n àwa ṣùgbọ́n àwa náà tá à ń sọ̀rọ̀ yìí sà, inú igbó la ti dàgbà.
Ọdún tí ń bọ̀ láti bí
Owó kọ́ ni issue o, ṣùgbọ́n bí wọ́n ṣe tọ́yàn jáde.
Yeah, so àwọn people tó ń rule wa yìí, àwọn governor yìí, àwọn olórí burúkú tó pe àwọn leader kan, leader kejì yẹn, owó sì ni, owó yẹn ni problem wọn. So wọn wá láti ìdílé rere, ọmọ ojú ọ̀rọ̀ lárí ni wọ́n. So èmi, gbogbo tèmi ń ṣe yìí, èmi kọ́
Ìfẹ́ ilẹ̀ bàbá wa ni.
Tribe mi ni mò ń ṣe fún.
Bẹ́ẹ̀ ni.
Tribe mi ni mò ń ṣe fún àti generation yet unborn. Ìfẹ́ ṣe nǹkan tí máa tó bá dọ̀la tí máa fi ọwọ́ sọ̀yà ìpè this is my nation. Kò síbi tí bá lọ Yorùbá, kò síbi tí bá lọ tí bá gbọ́ Yorùbá, máa padà sẹ́yìn pé, ah, kí ló wá fún ọmọ ìyá mi? So ó yẹ kó ká gbogbo wa lára. Àfọmọ́ àlè nìkan ló máa tàpá sí nǹkan tá à ń ṣe yìí.
Serious.
Tẹ́lẹ̀ jọ́ tó lọ́ọ́ lọ́hùn.
Ẹ sà.
Ẹ má máa work ẹ bá àwọn wèrè kan, wọ́n máa drop comment. Ẹ má máa work ẹ bá ti rí àwọn comment yẹn, don't work yourself out, please.
Olórí burúkú ni wọ́n, àwọn tọrọ wá nìyẹn.
Ẹ ṣe mọ̀ pé ńgbà Nígbà míì náà, àwọn comment náà máa ń fún wa ní ọ̀rọ̀ sọ, torí ẹ̀ ló ṣe la ṣe ó máa ń fún wa lọ́rọ̀ sọ.
Wọn ṣe wọn ṣara wa. Ẹ̀hẹ́n, bá fẹ́ fẹ́ ẹ má wọ kàrà yín àti wọn ṣara wa, àwọn tọrọ wá nìyẹn. Ìyá ẹ̀dẹ̀ ló máa jẹ wọ́n pa.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ìyá ẹ ló máa jẹ wọ́n pa. Tọrọ kọ́bọ̀ tó ń gbà lénìí, ó máa tọ́ lọ́la, ìyá ẹ ló máa jẹ wọ́n pa.
Àmín.
Ìyá ẹ ló máa jẹ wọ́n pa. Dẹ́ petition.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ torí Ọlọ́run, ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, petition nìyẹn, ẹ jẹ́ ká dé millions. Kò ń ṣe eléyìí sọ̀rọ̀ Millions ní ká dé.
Kò ń ṣọ̀rọ̀ thousands. Millions nìyá.
Ẹ jẹ́ á gbàgbé ẹni tó gbé sílẹ̀, ìbàjẹ́ Yíbò, ìbàjẹ́ Niger Delta, ìbàjẹ́ Yorùbá. We all have a common enemy. So this is not the time to start talking about
Even petition yẹn gan kò indicate Igbo lórí, kò sí Igbo lórí ẹ̀.
Niger Delta ni. Ó ẹ jọ̀ọ́, tó rọ̀ Ọlọ́run, we all have a common enemy and we all stood up to fight against the common enemy. Ẹ jẹ́ àkọ́kọ́ báyẹn kó náà. Àwa Yíbò, Niger Delta, a sì gbọ́dọ̀ ara wa, a sì lè yanjú yẹn nítubítùbí. Ẹ̀ta olórí burúkú tá a bá jà yìí, ọ̀rọ̀ wa ò yíra wọn. Tó ẹjọ́ tó lọ lọ́hùn, ẹ jẹ́ á gbàgbé pé Yíbò ni, Niger Delta ni, Yorùbá ni. Ẹ jẹ́ á dọ́wọ́ gbogbo kìíní, ẹ jẹ́ á dọwọ́ lù. Millions, àwa 100,000, millions là ń wá, millions.
We can achieve that within a month.
Yes, and ẹ jọ, December la wà yìí, as you are celebrating Christmas, New Year, let us celebrate millions on this petition, million signature on this petition. Ẹ jọ tó lọ lọ́hùn, everything tó tá bá ní ní arsenal wa la máa fi jaja kí la máa fi já kí ní o.
Bẹ́ẹ̀ ni.
À ń láti bọ́, à ń láti bọ́.
Àti Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ti rọ̀ wá lọ́wọ́. Táwa náà rọ̀ wá lọ́wọ́. À ń láti bọ́ finally.
Káwa náà rọra.
À ń láti bọ́ finally.
Ẹ ṣé gan sir.
Lẹ́ẹ̀kan sí, ìjìnlẹ̀ máa pọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé gan sir.
Seeing your face on a different platform.
Thank you, sir.
A dúpẹ́ lọ́wọ́ yín o. Tó bá dẹ̀ kú láàrin yín, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa yanjú ọ̀tún gbogbo ẹ̀kún régé o.
Ẹ ṣé gan sir. Kò sí wàhálà sir. God bless you. Ẹ ṣé gan sir.
We are looking so much, we are looking so much for the correction among you guys.
Thank you, sir. God bless you.
Àwọn olórí burúkú kan tó wà Nàìjíríà yẹn tá à ń pè tó bá dá sí kiri, wọ́n fi pé bóyá ìjẹ àwọn ti dé, wọ́n bá wọn sókè ṣé máa lọ nígbé wọn mi o.
Ṣẹ̀rí bàbá tó ń lérí ògùn yìí, bàbá tó ń lérí ògùn yìí, Ah, orúkọ ẹ̀ máa jáde lórí platform yìí lọ́la. Ah, kò sí.
Ó ń lérí ògùn títa ní.
Ó ní ó gba owó lọ́wọ́ àwọn èèyàn tó wà l'abroad, tó ní bàbá, ẹ ṣe kínní yìí fúnlẹ̀ Odùduwà, ká ṣe kínní kó rí báyìí, kó rí báyìí. Ó dẹ̀ fún wọn ní ultimatum pé ọjọ́ báyìí ó máa parí iṣẹ́. Kò dẹ̀ ṣe iṣẹ́ yẹn láti over one month. Wọ́n wá pé bàbá, bàbá, tíṣẹ́ ò bá ṣe, ẹ̀ dáwó padà. Bàbá ẹ̀ wá ní tó bá jẹ́ lòmíì ni ó máa ti pàdánù.
Ah, kó má worry, kó má worry. Mo sọ pé ó gbẹ̀kọ́ tá a sọ, kó má worry, bàbá ó kúṣẹ́ o, má worry, àti máa ti ẹ̀.
Mo pàtẹ́wọ́ fún un lọ́la òde iṣẹ́, orúkọ ẹ̀ máa jáde.
Bàbá, no, àwọn míì sì tún pọ̀ bẹ́ẹ̀ o.
Ẹ Ẹ díẹ̀ díẹ̀ la máa táṣìírí wọn ṣeré léyìí káwọn èèyàn lè mọ̀ torí different platform ni bàbá yìí wà, different platform ló wà lórí WhatsApp tí mo ti ń bá pàdé lórí àwọn WhatsApp pé àwọn míì, àwọn bòmíì wà tẹ pé bí mo ṣe bá pàdé báyìí, mo dénú platform kan, wọ́n á dì mí sórí group kan lọ́jọ́ kan.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Mo débẹ̀ báyìí tí mo rórúkọ wọn bẹ̀, mo mẹ́lò, mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀, mo mẹ́lò, mo ń wọ̀ṣẹ̀ nǹkan tó fẹ́ ṣe, gbogbo nǹkan tó ń sọ, gbogbo bó ṣe ń lọ lórí from one platform to another, gbogbo ẹ̀ pátápátá là ń rí. Lọ́la sẹ́ẹ̀ máa dárúkọ wọn lórí platform yìí káwọn èèyàn lè mọ̀ wípé ẹni tó wà lórí platform yìí ò 419 ni o, kò nífẹ̀ẹ́ ọmọ Odùduwà rárá rárá lọ́kàn.
Àwọn kan náà wà tó ń ṣe tiwọn lábẹ́lé tí wọ́n bọ́ sórí platform, wọ́n ń gbọ́ wa.
Ẹ Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe o, adúpẹ́ lọ́wọ́ wọn o. Bẹ́ẹ̀ tàkọ́dá olówó kò dàbá.
Kò dàbí àdágbẹ̀yìn, bẹ́ẹ̀ ni.
Ẹ máa ṣe lọ o, ẹ máa ṣe lọ bẹ̀ẹ́ tẹ́ ti ṣe àjẹmọ́lẹ́ ti jẹ́ yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Àwa ń bọ̀, àtẹ̀yìn àtẹ̀bí yín, ilẹ̀ ló bá lánú gbé yín mi o.
Ìyẹn dájú.
So, ẹ ṣé gan o, ẹ ṣé gan o.
Ẹ sà.
Ọlọ́run tó máa fi lágbára o.
Àmín sà.
Àbọ̀ Ọlọ́run tó máa dájú lórí àtẹ̀bí yín o.
Àmín.
Àdáwọlé á tó máa yọrí sí rere o.
Àmín, àmín.
Inú wa dùn, inú mi dùn lẹ́ni o. Inú mi dùn gidi gan o.
Ẹ ṣé gan sà. Ẹ ṣeun sà.
Ọlọ́run á bá múnú gbogbo àdùn kalẹ́ ni o.
Àmín o, àmín. Ẹ ṣé gan sà. Ó dára sà.
All right.
Ẹ sà.
All right, later.
Sami Idowu ní Nigeria now because Nigeria is a shithole country. Nigeria is a shithole country.
Fọlákẹ́mi Bello, ẹ ṣeun púpọ̀. Sami Idowu, all these officers are Boko Harams. David Babatunde, Buhari himself is a terrorist. Temitope Pillar, Buhari ti kú jàre, don't mention that name again, that man again. Thurman Isaac, thank you. Felicia Oleka Babayemi, those so-called Nigerian leaders are heartless. They don't have human hearts. They are the devils in disguise. Thurman Isaac, imagine. Koiki Media, Koiki Media, ẹ ṣeun púpọ̀ bàbá wa. Ẹ káàbọ̀ sí orí ètò yìí, ẹ ṣé gan ni. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. AIFX, the powerhouse, good evening, sir. Thurman Isaac, yes o. Akínyẹmí Peter, yes o. The man Isaac, wọ́n ní àṣẹ. Tèmítọ́pẹ́ Pélà, wọ́n ní àṣẹ wà. Akínyẹmí Peter, wọ́n ní àṣẹ gùn. Bankole Fatima Eniola, Ọlọ́run máa mú. Akínyẹmí Peter, wọ́n ní àṣẹ, àmín. Bankole Fatima Eniola, wọ́n ní àṣẹ wà. Akínyẹmí Peter sọ ní àbí náà. Adébùkọ́lá Moses, wọ́n ní irú wọn ni Ọlọ́run máa fi ṣe ètùtù ilẹ̀ Oòduà. Adébùkọ́lá Moses, àṣẹ wà. Ramot Rẹ̀mílẹ́kún Karim, how can I sign the petition, please? A ti sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí a tún padà sí orí ẹ̀, ẹ jẹ́ kí a tún padà sí orí ẹ̀, ẹ jẹ́ ká tún padà sórí ẹ̀ so that a lè ṣe àlàyé fún yín details bí ẹ ṣe máa sign petition. Now this is the petition. Bí petition yẹn ṣe rí leléyìí. Eléyìí báyìí, Turkish ni ó gbé síbí báyìí, Turkish ló gbé síbí báyìí. Now ẹ jẹ́ ká change ẹ̀ sí English. Let's change it to English. Turkish first, then English. Okay, now ó ti wà ní English báyìí, ṣé ti rí? Now wọ́n ní 21,918 people signed it. Our goal is 25,000. No, our target is 25 million. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, we can achieve it within a month. Now lára àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sign lélẹ́yìí, Òkèrèkè Obioha Kenneth, Uche Chukwu Osoha, lára àwọn tí wọ́n sign recently nìyẹn. Wọ́n ní thanks to your support, the autograph campaign has a chance to win 3,082 more signatures are required to reach our goal. Can you help? Now, if you want this petition to keep growing, keep here, I mean, click on here. Ṣé ti rí cursor mi? This is it. Tó wà lẹ́yìn mi yẹn. This is it. Try to click on it. Now, èmi ti sign ní kò ṣe ní gbé page ibi tí èèyàn ti máa sign wá because I've signed it. Now, if you click on here, nǹkan tí yẹ kó gbé wá sí ni wípé, okay, now àwọn tó ṣẹ̀ṣẹ̀ sign recently lélẹ́yìí, lára wọn lélẹ́yìí: Anaidebe Ifeanyiwa, Ìjọba Òbí, Levinus, àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń sign, tó ń sign léraléra, Olúwàbùnmi Àlàáfíà Táyọ̀ Williams, Yorùbá person yẹn. So anybody can sign it. Òyìnbó lè sign ẹ̀, Yorùbá lè sign ẹ̀, òyìnbó, Portuguese, anybody can sign the petition. Now, tí ó bá yẹn pé mo ti sign ẹ̀, ó máa gbé portion kan wá mi báyìí, ó máa béèrè my name, surname, email address. Ó máa gbé wá. Tẹ́ bá ti fill ẹ̀, now ẹ máa wá click link kan, ó máa gbé yín lọ sínú email address yín pé kẹ́ lọ confirm kíní ẹ̀ lórí email address yín. Tẹ́ bá confirm ẹ̀ tán, then ó máa gbé yín wá síbí báyìí. Now ó máa sọ pé reach out to supporters beyond your own circle. Join 22,246 people helping to reach the next goal, which means pé originally 22,246 ló ti sign petition yẹn. Now two options are here. The first one says, "Yes, I will support 15 TL," that is our own money in Turkey, "for this campaign to reach more people." That is láti boost the page yẹn kó lè spread across to many people. Then the other one says, "No, I will share the campaign." That is, you don't need to share the campaign for me, because ẹ bá click ibi báyìí, tẹ bá sanwó sínú website yẹn, the money doesn't go to these people tí wọ́n gbé kínní ìkalẹ̀, but the money will go to Google, torí pé àwọn ló máa spread the kínní ẹ̀, wọ́n kàn máa fi boost ẹ̀, ó máa lọ, ó máa tàn káàkiri to different people across the world. But if you say, "No, I will share the campaign," which means pé I don't want to pay anything. I'm not going to pay anything, but I want to share it myself so that I can be sure of iye àwọn tí mo ti share ẹ̀ pẹ̀lú ẹ̀. Now you click on here if you want to share it. Now ó máa gbé page yìí jáde. Now when you get here, you can share it on your Facebook timeline. You can also copy the link. Tẹ́ bá copy link yẹn, ẹ lè lọ sórí WhatsApp yín, kẹ́ lọ gbé síbẹ̀. Now this is my WhatsApp. Mo lè gbé síbí báyìí kí n paste ẹ̀. This is it. So mo lè send ẹ̀ síbí báyìí. Now mo ti send ẹ̀ síbí báyìí. Anybody tó bá click ẹ̀, kíní ẹ̀ ló máa gbé wá. But let me delete it. Let me delete it because I don't want it there. Now you can share it. Mo rò pé ẹ̀ ń follow wa. You can share, you can copy the link and share it. You can connect to your Gmail account. Connect the link to your Gmail account. You can also send it via your email. This is it. You can as well send it to someone through Facebook Messenger. Now if you want to send it through Facebook Messenger, tá bá ti click ẹ̀, ó máa gbé yín wá síbí báyìí. So you type the name of the person tẹ́ fẹ́ send ẹ̀ sí. That is your friend's name. You send it here, you type it here, then you send message, "Sign this petition." Then you can send it. That is if you want to send it to someone on Facebook. Last but not the least, you can also tweet to your followers. Send it on to your Twitter account. So tẹ́ bá ti send it sórí Twitter account yín, this is my Twitter account now. Ó ti wà ń bẹ̀. So mo lè tweet ẹ̀, mo dẹ̀ lè má tweet ẹ̀. So very simple, as simple as that.
Hello, ẹ̀gbọ́n.
Hello, sir.
Ẹ̀yẹ kú ètò.
Ẹ ṣeun, sir.
Èmi mo pè lẹ́ẹ̀kan.
Ẹ mọ̀ láti Ghana, bẹ́ẹ̀ sir, ẹ sir.
Ọmọọba ló sọ̀rọ̀. Ẹ jọ, kí ní petition yẹn.
Bẹ́ẹ̀ sir.
Ṣé ẹ máa ń send ẹ̀ sí email fún yàn ni?
Bẹ́ẹ̀ ni, mo lè send ẹ̀ sí email yín, mo lè send ẹ̀ sórí Twitter yín, mo lè send ẹ̀ sí lórí Facebook Messenger.
Ẹ ok, ẹ send ẹ̀ sí Facebook Messenger or email mi.
Ẹ ok, ẹ message mi lórí Facebook Messenger, màá send ẹ̀ sí yín tí màá ti parí ètò. Ẹ ṣé ẹ wà ní friend list wa àbí?
Ok.
Ṣé wà lórí friend list wa lórí Facebook?
Facebook Messenger mi. Rárá, rárá, ó tì.
Ẹ lọ follow Ìjìnlẹ̀.
Ó tì.
Ẹ lọ follow Ìjìnlẹ̀ Marcus lórí Facebook. Ẹ send friend request sí Ìjìnlẹ̀ Marcus, then kẹ́ message mi pé ẹ̀yin lẹ pè mí láti Ghana, so that màá lè send ẹ̀ sí yín.
Ok.
Yeah.
Ok.
All right, sir.
Ok, ẹ jọ, mo sọ ọ̀rọ̀ kan fún yín lẹ́ẹ̀kan, mo ní àwọn èèyàn tó ń pè wọlé yẹn.
Bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, bó ṣe ká mi lára náà ni mo ṣe ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ok, sir.
Àwọn èèyàn tó ń pè wọlé yẹn, máa bá mi máa sọ fún wọn kó máa share program yìí, nítorí mo rí àwọn kankan, ó dà wípé àwọn èèyàn tó wà ní outside, àwọn ló ń pè wọlé ju àwọn èèyàn tó wà ní Nàìjíríà.
Nàìjíríà.
Tó tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ jọ. It's like ó dà pé àwọn èèyàn tó wà ní Nàìjíríà, wọn ò tí kò ń ṣe gbogbo èèyàn ló mọ̀ pé wọ́n ń ṣe program yẹn jọ.
Wọ́n kúkú ọdún kò ṣe gbogbo wọn ló mọ̀, in the sense wípé most of the places tó wà náà Nàìjíríà lẹ́ni kò sí náà. Ṣe bẹ́ẹ̀ ni tó bá níná ló máa wo program. Ẹlòmíì ti pè mí tó ti sọ fún mi pé òun ti gbìyànjú láti wo orí program tí pé kò máa roll ìgbà tí láti gba EndSARS ní íńtánẹ́ẹ̀tì wọn ò ti gbádùn mọ́ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
So Íńtánẹ́ẹ̀tì ò dá mọ́.
Íńtánẹ́ẹ̀tì ò dá.
Ẹ máa pe ẹlòmíì báyìí. Mo pe àwọn kan lánàá, ká tó lè ráyè sọ̀rọ̀, ilẹ̀ ṣú. Láti àárọ̀ láti ń bára wa sọ̀rọ̀, mi ò ní gbọ́ wọn dáadáa nítorí pé ó kún máa break ni. So that is Nigeria for you.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Ṣùgbọ́n a gbìyànjú tiwa. Ẹ ṣé gan, sir.
Yes, all right, sir.
Yes, sir. God bless you, sir. Now, ẹ̀yin tí a ń béèrè fún petition, bí petition yẹn bí ó ṣe jẹ́ nìyẹn. That is simple as ABC, as simple as ABC. Kò le rárá rárá at all, kò le rárá. Now that is it. Ẹ bá wa gbé kìíní kúrò mbẹ. Ẹ̀yin ẹ̀yin wa, ẹ máa tẹ̀lé wa lórí àwọn social media handle wa torí pé àsìkò ti lọ. This is 18 minutes at the downside of 1 a.m. here. Ìjìnlẹ̀ Rédíò ní network ní YouTube channel wa. Ẹ jọ̀ọ́, ẹ máa tẹ̀lé, ẹ máa subscribe ńbẹ̀. Nǹkan táwa fi ń gbéra nìyẹn. A gbé PayPal sílẹ̀, a gbé GoFundMe sílẹ̀ lórí platform yẹn. Àwọn nǹkan táwa fi ń jẹun ni wípé àwọn owó táwa bá generate ní àpò ara wa, táwa bá generate lápò ara wa, òun làwa fi ń jẹun ní orí platform títí wa. Torí mo ti promise nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ètò, nígbà tí ètò yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, pé a ní gbé PayPal àti GoFundMe kankan sílẹ̀ Fún anybody láti fi owó sí lórí platform yìí. Ẹni tó bá wù lọ́kàn ara ẹ̀, tó bá ní, "Ah, Ìjìnlẹ̀, ó dẹ̀ ṣiṣẹ́ takuntakun o, send account details mi sí ẹ," màá send $50, $100, màá appreciate ẹ, màá dúpẹ́ lọ́wọ́ yín gidigidi pé ẹ ṣé gan ni. Ṣùgbọ́n wípé kí n sọ pé ẹ máa fowó sínú account wa káwa lè máa fowó ṣe nǹkan kan, ṣùgbọ́n eléyìí tá à ń sọ lórí website yẹn, àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ ilẹ̀ Yorùbá tí mo mọ̀, tí wọ́n ṣe iṣẹ́ ilẹ̀ Yorùbá tó dẹ̀ dá èmi lójú, tí mo ṣe ìwádìí dáadáa ni mo sọ fún yín pé ẹ máa fi nǹkan kan sórí platform wọn, orí website wọn. Wọ́n ní website, wọ́n ní address tó yẹ pé ẹ lè pè wọ́n anytime tó bá wù yín during the day. Wọ́n ní ọ́fíìsì kan ṣe pé bóyá àwọn tó yẹ pé wọ́n kàn gbé kíní kalẹ̀, wọn ò ní ọ́fíìsì, wọn ò ní website, wọn ní anything. Torí ẹ̀ la ṣe sọ wípé ẹ lọ sórí website wọn, www.parapọ̀oodua.org ní website wọn. Hello sir. Yes sir, ẹ káàárọ̀ sir, ẹ kúrọ̀lẹ́ lọ́dọ̀ yín sir. Yes sir. Èyà èyà, a dẹ̀ ti fẹ́ parí ètò. Yes sir.
Ẹ ṣe fún ètò.
Ètò ní ẹ sir.
Mr. David sọ̀rọ̀ láti ilé ajé.
Láti ilé ajé. Ẹ gbé wa délé ajé bàbá, ẹ gbé wa délé ajé.
Ilé ayé náà lẹ́wà, inside life.
Ẹ dé òkè o.
Àwọn daddy kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo like nǹkan tó ń sọ. Ṣe rí, many people are not aware of this.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ń sọ wọ́n ní it is we in the diaspora. Ṣe ní àtẹ̀lé pé ní diaspora torí wọ́n lájò ò lè dàbí ilé, irọ́ ni.
Láíláí.
Ṣe yẹn sà, àjò máa ń dilé. Ṣe yẹn sà, àjò máa ń di ilé. Ṣùgbọ́n ohun tó jẹ́ tiwa, a ní ìdí láti jà fún. Ṣe yẹn sà?
Bẹ́ẹ̀ni.
Àwọn daddy náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kìíní awareness kìíní yìí ò tó and we have to increase it. Tó bá possible láàrin group gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe gbogbo irú program báyìí pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá online, tẹ́ bá lè sọ pé kàn create awareness, ṣó yẹn sà, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan pé Google máa advertise, which is true. Ṣó yẹn sà, advertisement Google ó better. YouTube is the biggest SEO machine on earth right now. Ṣó yẹn, ẹ lè ṣe àwọn polówó díẹ̀ díẹ̀ kan kan tó fi promote ẹ lórí YouTube ló gbogbo kí ni àwọn owó náà ló máa cost. Ṣó yẹn sà, but we need to create enough awareness. Ṣó yẹn, lágbára Ọlọ́run, wọ́n sọ pé protest yìí máa bẹ̀rẹ̀ ní on the 7. Àdúrà mi ni pé kọ́lọ́n jẹ́ kó bẹ̀rẹ̀, kọ́lọ́n má dẹ̀jẹ̀ kárí tàjẹ̀ sílẹ̀. Ṣó yẹn sà, ṣùgbọ́n we need to create more awareness because people don't know of things like this. Ṣó yẹn sà, irú petition yẹn, ẹnu yìí mo ti gbọ́ pé petition, I don't know.
Petition tó tiẹ̀ ti ń lọ.
Mo ṣáà ń pọ̀ oríṣiríṣi program báyìí, mi ò dẹ̀ gbọ́, mi ò dẹ̀ mọ̀.
Petition, ẹ mọ̀ ọ̀gọ́dẹ̀ ṣẹlẹ̀ ni pé some people ń sọ wípé torí ó jẹ́ Ìgbò ló gbé sílẹ̀. Lórí petition yẹn, kò kọ wípé bó ní kí wọ́n ṣe iṣẹ́ lórí amalgamation Nàìjíríà tó wáyé ní 1914 so that everybody á lè lọ nílọ ẹ̀.
That is it.
Eléyìí ò sọ wípé kíbo lọ.
That is it. Àbí tó kọlọ́run bá ṣàánú wa sà, gẹ́gẹ́ bí nǹkan tí a sọ, ṣe ń sà tá a ń sọ yìí, ẹ ká create more awareness.
Okay sir.
Ní lásán, mo ti share program méjì, mo ti share bí èèyàn mẹ́fà, èèyàn méje, mo ti share sórí Facebook page mi.
Ẹ ṣé gan ni sir. God bless you sir.
Ṣe ń sà?
Ẹ ṣeun sir.
Amen sir, amen sir. Àtẹ̀yìn náà sir.
Yes, sir.
So ẹ kú iṣẹ́ takuntakun.
Iṣẹ́ nìyẹn sir.
Irú bàbá tẹ́ ẹ sọ yẹn, ẹ jọ̀wọ́, ẹ bá wa create awareness orúkọ ẹ lélẹ̀, bójú ẹ ṣe rí lélẹ̀ tó wọ́n tún lè change kan tún lọ open another platform ká mọrú wọn.
máa dárúkọ ẹ̀. Dárúkọ ẹ̀.
Ṣe yẹn sà, wọ́n tó create awareness kò gbárù bàbá bẹ́ẹ̀ yẹn, ká mọrú wọn o.
Kò sí wàhálà sir.
Torí ọlọ́mọ ẹ̀ka kó sọ́wọ́.
Àmín.
Irú àwọn yẹn, wọn ò gbàdúrà kó Odùduwà kí Yorùbá nation wà o.
At all. At all.
Irú wọn kẹ̀dẹ̀ rèé, a máa tẹ ẹ̀jẹ̀ wọn wọ Yorùbá nation ní wọ́n ṣe wà yẹn, whether wọ́n fẹ́ wọ́n dá wọn kọ̀.
At all. Láṣẹ Ọlọ́run.
Sọ tí mo rí bẹ́ẹ̀ nìyẹn sà.
Yes, sir. Ẹ ṣé gan sir.
Ọlọ́run wà pẹ̀lú wa sà.
Àmín sir. God bless you sir. Yes sir.
Ẹ ṣé gan sà.
Yes sir.
Amen sir.
Ẹ jẹ́ kí a sáré kí àwọn tó wà ní ojú agbàgbé lónìí kí a tó máa lọ. Wọ́n ní, "Can I sign? How can I sign the petition?" Àti sọ lẹ́ẹ̀kan. Èjìdè àjọsọ wọ́n ní, "Please click on it. It is pinned down here. It will take you there and it is not difficult to sign." Ẹ ṣeun púpọ̀. Bàbá àròpọ̀ rẹ̀ àyọkúrò ibi bàbá, mo ṣí fìlà fún yín o bàbá, ẹ ṣé gan ni sa o. Ah bàbá, tí mo bá dárúkọ yín lórí ètò lálẹ́ wà láyẹ̀ṣẹ́ ni mo kí bàbá. Wọ́n ní ẹ kú ètò bàbá mi, the Yorùbá nation is unstoppable. Ẹ àròpọ̀ rẹ̀ àyọkúrò ibi, Bàbá, ẹ kú ètò. Wọ́n ní no one, no one Nigeria. Moses Ayẹni, ẹ ṣeun púpọ̀. Jíde Àjọsẹ̀, wọ́n ní thank you, sir. Kọ́lá Sulaiman Yusuf, wọ́n ní yes o. The man Isaac, we can hear. Akinyemi Peter, we can hear. Olumide John, I hear it loud and clear. Tèmítọ́pẹ́ Pillar, Ọlọ́run a máa fún yín ní okun àti agbára. Teman Isaac, Yorùbá nation must stand. Ìyàwó Fúnkẹ́ Bello, wọ́n ní ẹ̀ka alẹ́ bàbá olóòtú, ẹ̀kú ọjọ́ mẹ́ta ọjọ́ kan pẹ̀lú mọ̀. The man Isaac, òdodo ọ̀rọ̀. Ìyàwó Fúnkẹ́ Bello, wọ́n ní ẹ̀kú oṣù tuntun, Ọlọ́run á jẹ́ kí alájàgbara Ọlọ́run Olódùmarè á ṣe é. Àmín. Olúmúyìwá Fáṣọyìn, ẹ ṣeun púpọ̀. Diana Agúnbíadé, ìyá wa, ẹ ṣé gan ni. Ìyá wa Christiana Bámidélé, ẹ mà ṣeun púpọ̀ o. Ìyá wa Fúnkẹ́ Bello, wọ́n ní àmín àṣẹ. Nàìjíríà Àjọsẹ̀, wọ́n ní olè ojú kòkòrò owó yìí ó ga o. Ìyá wa Felicia Leka Babayẹmí, ẹ ṣeun púpọ̀, ẹ ṣé gan ni. Fúnkẹ́, ìyá wa Fúnkẹ́ Bello, wọ́n ní Ọlọ́run Olódùmarè á máa fún wa ṣe, àmín àṣẹ Èdùmàrè. Wọ́n ní bàbá Marcus, ẹ jọ̀wọ́ ẹ má fèsì rárá, ẹ ṣeun púpọ̀. Wọ́n ní Ọlọ́run ló mọ inú olúkúlùkù wa, ẹ jọ̀wọ́, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, àmín àṣẹ. Wọ́n ní ẹ jọ̀wọ́ bàbá Marcus, mọ̀ sínú mọ̀ síkùn, Ọlọ́run á dúró tì wá. Ìyá wa sorry, IFX, wọ́n ní just sign the petition. Ẹ ṣé gan ni. Sunny Sami Ìdòwú, ok. Ìyá wa Fúnkẹ́ Bello, wọ́n ní Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórí petition, kí àwa náà rànra wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ìyá wa. Ejìlẹ̀ FM, ìyá wa Fúnkẹ́ Bello, bẹ́ẹ̀ ni o. Olúṣọlá Adébíyì, the problem with some of our people is that they are waiting for people in the diaspora to come and settle them before they start aligning with the Oodua nation struggle, just the way the politicians are settling them before they vote. I am writing from experience. Yes, you are absolutely correct. You are right. Nǹkan tí wọ́n fẹ́ nìyẹn pé ká máa fáwọn lówó tàbá pa àwọn ẹlòmíín sí pé kí ní Odùduwà ayé àmọ́ fẹ́ kẹ́ ṣe nǹkan báyìí, a ní kò sówó lọ́wọ́ mi, ẹ fún mi lówó. Èló lẹ fẹ́ fún mi? Àwọn olówó burúkú somebody. Elizabeth, ìyá wa Elizabeth Jọláyẹmí, wọ́n ní ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí a mọ èyí tí ó jẹ́ original nínú petition yẹn. A gbọ́ pé àwọn kan gbé fake petition mìíràn síta. Petition tó jẹ́ original lélẹ́yìí mà, òun lélẹ́yìí, kò ṣòro láti dá mọ̀. Eléyìí tó jẹ́ original one lélẹ́yìí. Let me show it to you. Èyí tó jẹ́ original one lélẹ́yìí. This is the original one tí ó ṣẹ̀ṣẹ̀ jáde táwọn èèyàn dẹ̀ ti ń sign, òun lélẹ́yìí. Let me show you how it looks like. Ẹ lè send, ẹ lè message mi lórí WhatsApp nọ́mbà tó wà ní ìsàlẹ̀ yẹn. Ẹ message mi, màá send ẹ̀ sí ẹ. Má ti rí báyìí. UK, EU, UN, world powers must start the process to dissolve Nigeria 1914 amalgamation. Òun lélẹ́yìí, òun lélẹ́yìí. Ẹ máa ti rí, you will see this guy's picture there. Ẹ máa ti rí ń bẹ̀. So ẹ máa rí write up tó wà nísàlẹ̀. So this is how it looks like. This is the new one tí ó ṣẹ̀ṣẹ̀ jáde táwọn èèyàn dẹ̀ ti ń sign. Àwọn tí wọ́n ti sign ẹ̀ ń sìn, àwọn tí wọ́n ti sign ẹ̀, let me show you. Àwọn tí wọ́n ti sign ẹ̀ nísàlẹ̀ mi báyìí, this is it. Àwọn tí wọ́n ti sign ẹ̀, they are, I think, 22,246 ló ti sign ẹ̀, and we are going to millions. Ẹ má jẹ́ ká dúró lórí 100,000 tí wọ́n sọ yẹn. Ẹ ṣé gan ni ìyá wa Elizabeth Jọláyẹmí. Sami Idowu, Nigerian vice president is a figurehead in Buhari's cabinet. Olúṣọlá Adébíyì is very unfortunate. Ìyá wa Fúnkẹ́ Bello, Yorùbá, Yorùbá nation, Yorùbá nation, wọ́n ti là fún ọ̀nà ti là fún wa lágbára Ọlọ́run Olódùmarè. Talks Johnson, Nigerian system is not working and it can never work again. Division is the best option. Ọládìméjì Ọbágúnlẹ́mi Gerard, ẹ ṣeun. Táíwò Bánúsọ, ẹ kú iṣẹ́ takuntakun. Samuel Idowu, I have signed the petition, but it's not taking me to my email. Perhaps you didn't sign it well. Tẹ́ bá sign ẹ̀ dáadáa, kò ní gbé yín lọ sí email yín. Ó máa sọ wípé kẹ́ lọ, ó máa fún yín ní kínní, ó máa fún yín ní message kan pé kẹ́ lọ update ẹ̀ lórí message yín, lórí email yín. Ẹ̀yin lẹ́ máa open email yín fúnra yín o. You have to open your email yourself, kẹ́ wá update ẹ̀.
Ẹ kẹ́ activate ẹ̀ nínú email yín. Kò ṣe pé bí ó máa gbé yín lọ sórí email yín o. When you finish signing it, ó máa sọ pé kẹ́ lọ sínú email yín, kẹ́ lọ activate ẹ̀. So tẹ́ bá ti wá activate ẹ̀, ló máa gbé yín wá síbí báyìí. So when you now get here, lẹ́ máa either boost it with any amount tó bá gbé jáde fún yín or kẹ́ share it. That is it. Taofik Yekini, wọ́n ní olóòtú, ẹ kú ètò, Ọlọ́run wa máa fún yín ṣe láṣẹ Èdùmàrè. À ń gbádùn yín. Gbogbo ẹni tó bá ní àní dé ilẹ̀ ìlérí, ilẹ̀ máa gba gbé wọn mì ní láṣẹ Èdùmàrè, àmì àṣẹ Èdùmàrè. Samuel Idowu, I even share more than 10, but it's not taking me to my email. Kò ní gbé yín lọ sínú email yín tẹ́ bá ti sign ní ẹ̀. Ó máa sọ pé kẹ́ lọ activate ẹ̀ lórí email yín, then you will now go to your email. You can't sign more than one time o with just only a single email. Ẹ lè sign once lórí email kan, but you have more than one email with different name, ẹ lè sign ẹ. Ẹ lọ sínú email yín, ẹ̀yin fúnra yín lẹ máa open email yín, but ó ti wà nínú email yín already. Tẹ́ bá ti sign immediately, tẹ́ bá ti click ẹ̀, ó máa automatically ló máa send message sínú email yín. Ẹ̀yin fúnra yín lẹ máa open email yín. Tẹ́ bá ti open email yín, just to confirm maybe the email is authentic or not, because ó bá kàn déédéé gbé yín lọ sórí email bẹ́ẹ̀, kò confirm maybe the email is authentic or not. So you have to open your email address yourself. So tẹ́ bá ti open email address, ẹ máa lọ sínú inbox yín, ẹ máa rí message wọ́n ti send sí yín bẹ́ẹ̀. Then ẹ máa wá click ẹ, ẹ máa activate ẹ. Tẹ́ bá ti activate ẹ, ló ṣe máa wá síbí báyìí. Tẹ́ máa either kẹ́ boost ẹ with any amount of money tí wọ́n gbé síbẹ̀ or kẹ́ share ẹ. Ẹ ṣe gan ni, bó ṣe máa ṣiṣẹ́ nìyẹn. Yá wọn fún Kẹ́bẹ̀lò Bàbá Marcus, mo ti fi Ọlọ́run ṣọ́ yín. Ó dàárọ̀, ẹ ṣeun púpọ̀ mà. Òjó Babafẹ́mi Sunday, good evening here, may God bless you now and always. Johnson Orotayo Orotayo, ẹ ṣeun púpọ̀. Ìyá wa Felicia Oleka Babayẹmí, God bless you sir, ẹ kú iṣẹ́. Èjìdí Àjọsẹ̀, ọmọ àlè yapa, àwọn tí Fúlàní bá ìyàwó sùn ló pọ̀ jù. Tí Fúlàní ò bá ìyàwó wọn sùn ló pọ̀ jù. Ìjìnlẹ̀ FM, wọ́n ní ẹ kú ètò ẹ̀gbọ́n mi, ẹ ṣeun púpọ̀. Kalham, ẹ ṣé gan ni. Yàwó Nanáwẹ̀lẹ̀, ẹ ṣeun púpọ̀ o. Àríṣekọ́lá Òyekàn, ẹ ṣé gan ni. Yàwó Felicia Oleka Babayẹmí, ẹ ṣé olóòtú, Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín lórúkọ Jésù. Bankole Fatima, ẹ ṣeun púpọ̀. Yàwó Nanáwẹ̀lẹ̀, ẹ kú iṣẹ́ ribiribi. Bàbá mi Ògúnjìmí Henry Blessing, ẹ ṣeun púpọ̀. Bàbá the president, ẹ ṣeun púpọ̀, ẹ kú ojú wòran. Victoria Odunsi Banjo, please, your platform on YouTube, Ìjìnlẹ̀ Radio is our platform on YouTube, sir. Gbogbo program wa tá a bá ṣe tán, a máa ń upload ẹ̀ sórí YouTube ni. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, a máa láǹfààní láti lè máa stream sórí YouTube. À ń gbìyànjú láti ra kámẹ́rà tí a lè máa fi ṣe lé, ṣùgbọ́n agbára ò sí. Kí Ọlọ́run kí ó bùkún wa ká lè ṣe so that a lè máa stream sórí YouTube directly bó ṣe bá a ṣe stream sórí Facebook yìí. Ẹ̀rí pé lálẹ́ tòní ó tún yàtọ̀. Orí timeline méjì láti orí page méjì láti ṣe program simultaneously. ODT, sorry, Ìjìnlẹ̀ FM àti Yorùbá World Congress Republic of Ireland pẹ̀lú Ìjìnlẹ̀ FM ní orílẹ̀-èdè Turkey, méjèèjì láti ṣe program papọ̀ simultaneously tí wọ́n dẹ̀ ń wò wá. Ẹ ṣé gan ni. Yàwá Nana Àwẹ̀lé, wọ́n ní ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ ṣeun púpọ̀. Ẹ máa tẹ̀lé wa lórí YouTube wa, ẹ subscribe, ẹ jọ̀ọ́. Tá a bá ti pé 1,000, then a lè máa láǹfààní láti máa gba change díẹ̀díẹ̀ lọ́wọ́ YouTube wọlé láti máa fi support àwọn iṣẹ́ tí a ń ṣe. Tẹ bá ti follow ẹ, tẹ bá ti subscribe tán, ẹ má filẹ̀ nìkan, ẹ bá wa share ẹ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fún àwọn tó wà lórí platform yìí. Adékẹ́mi Alábí, ẹ kú ètò olóòtú, Ọlọ́run amúwadé ilẹ̀ ìlérí, Yorùbá Nation lórúkọ Jésù. Ìjìnlẹ̀ FM, wọ́n ní Victoria Odusi Banjo, yes. Prince Adébọ̀wálé Ṣọláńkẹ́ William, greetings, ẹ ṣeun púpọ̀. Wùmí Ọ̀wọ́ṣọ, how do we sign this? Èmi náà fẹ́ kópa nínú rẹ̀. Àti sọ lẹ́ẹ̀kan mọ̀, àti sọ, ṣùgbọ́n ká tó lọ lórí ètò, a máa tún sọ lẹ́ẹ̀kan sí. Victoria Odusi Banjo, Ìjìnlẹ̀ FM radio on YouTube. No, Ìjìnlẹ̀ Radio, Ìjìnlẹ̀ Radio, Ìjìnlẹ̀ Radio, kò ń ṣe FM radio, Ìjìnlẹ̀ Radio ní lórí YouTube. Tẹ́ bá ti débẹ̀, ẹ subscribe. Ìyá wa tí wọ́n béèrè wípé Wùmí Ọ̀wọ́ṣọ, ẹ jẹ́ kí n tún ṣàlàyé bí ẹ tún ṣe máa sign ẹ̀ lẹ́ẹ̀kan sí. Samuel Ìdòwú, God bless you. Ìjìnlẹ̀ FM, ẹ ṣeun púpọ̀. Prince Adéwálé Ṣọláńkẹ́ William, yes, we hear you, ẹ ṣé gan ni.
God bless you. A ní rí jù báyìí lọ lónìí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Tó bá di ní ọ̀la òde yìí, ẹ jẹ́ kí a tún pàdé lẹ́ẹ̀kan sí i kí a lè máa gbádùn òmìnira ilẹ̀ Odùduwà tá à ń ṣe lọ yìí. Mo ní àwọn ìṣẹ̀lẹ̀ lọ́lọ́kan òjọ̀kan máa ṣẹlẹ̀ ní December yìí tó yẹ pé ènìyàn tiẹ̀ ní lọ́kàn pẹ̀lú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá láṣẹ tí Ọlọ́run, tó máa jẹ́ rere fún wa, tó máa jẹ́ ìbànújẹ́ ńlá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n fún ilẹ̀ Yorùbá àti fún ilẹ̀ Biafra, it's going to be good news every here and there, every time. Series of things ó máa ṣẹlẹ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Á ti tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà, kọkùnrin wá tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, kí ẹnìkan ní láti lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ẹ ṣeun púpọ̀. Ìyá wa Victoria Odusi Banjo ó ní, "Have subscribed, thanks, God bless you, ma." Ramot Remilekun Karim, "I still don't know how to sign the petition, please help." Ìyá wa Felicia Oleka Babayemi, "Have a wonderful night, bàbá mi." Ramot Remilekun, ẹ jọ̀ọ́, ẹ tẹ́tí sí i lẹ́ẹ̀kan sí i. Lẹ́yìn eléyìí, we won't talk about it again. This is it, this is it. Let's go back a bit, let's go back a bit. Okay, petition yẹn leléyìí. This is the petition. UK, EU, UN, world powers must start the process to dissolve Nigeria 1914 amalgamation. Now, tó bá ti gbé yín wá síbí báyìí, you will see something like this here. Ẹ jẹ́ kí n change it sí English because Turkish ni ó wà níbí báyìí. Let me change it to English. Now, ó ti wà ní English báyìí. Wọ́n ní, "Keep growing this campaign." Ẹ máa rí bí báyìí, ẹ máa click ẹ̀. Ṣètìlí bí mo ṣe click ẹ̀, ó máa open, ó máa gbé kinní kan wá sí báyìí. Níbí báyìí, ẹ máa rí name, your name, your surname, email address, ó máa wà ń bẹ̀. Now, tẹ́ bá ti sign ẹ̀ tán, gbogbo information tó béèrè lọ́wọ́ yín níbí báyìí, bí dàpẹ́ mi ti sign ẹ̀ tẹ́lẹ̀ ni kò ṣe gbé page yẹn wá fún mi, because orí page ibi tí mo ti sign náà ni mo ṣì wà. Now, tẹ́ bá ti sign ẹ̀ tán, ẹ máa click ìsàlẹ̀ ibi tẹ́ ti sign yẹn. Ṣe ń gbọ́? Tẹ́ bá ti wá click ẹ̀, ó máa wá sọ pé kẹ́ lọ activate ẹ̀ lórí email address yín. Ẹ máa wá kúrò níbà, ẹ máa close ẹ̀ down, ẹ máa lọ open email address yín. Tẹ́ bá, let's assume pé email address yín lélẹ́yìí. Tẹ́ bá ti dé orí email address yín, let me see bóyá mo lè rí email address mi bíbá. Let me see. Okay, ẹ má jẹ́ n disturb ara mi. Ẹ ṣáà lọ sórí email address yín. Tẹ́ bá ti dé orí email address yín, ẹ máa lọ sínú inbox. Tẹ́ bá lọ sínú inbox yín, ẹ máa rí message yẹn lókè. Ẹ lè scroll lọ sísàlẹ̀, ẹ máa rí ibi tẹ́ máa ti activate ẹ̀. Tẹ́ bá ti activate ẹ̀, ó máa wá gbé yín padà wá síbí báyìí again. Ó máa gbé yín padà wá síbí báyìí. Then you will see these two options. It's either kó yẹ pé ẹ support láti spread kíní yìí pẹ̀lú owó. Tẹ́ bá click bíbá láti fi owó sínú ẹ̀, ó máa spread ẹ̀. Ó lè gbé lọ sọ́dọ̀ 10,000 people, 5,000 people, depending on iye tẹ́ bá drop sínú ẹ̀, so that other people have the chance, the opportunity láti sign ẹ̀. But if you don't want to donate any money, ẹ máa sọ pé no. Ẹ máa wá sí báyìí, "No, I will share the campaign." Ẹ máa wá click ẹ̀. Tẹ́ bá click ẹ̀ báyìí, ó máa open, ó máa gbé yín wá síbí báyìí. Ṣé ẹ̀ ń tẹ̀lé wa? Now, ẹ lè share ẹ̀ sórí Facebook yín. Bí mo ṣe click ibẹ̀ yẹn sìn, let me close this thing again. Ẹ máa rí bíbáyìí. Tẹ́ bá click ẹ̀, ó máa open Facebook page yín. Tó bá ti open ẹ̀, now, tí n bá fẹ́ share ẹ̀ sí, màá kàn click post. Ṣé ti rí? Ẹ ti rí petition pé ó ti wá síbẹ̀. Màá kàn click post to Facebook. Tí n bá post ẹ̀ to Facebook, ó máa wà lórí timeline mi ń bẹ̀. Anybody tó bá wá síbẹ̀, ó lè sign ẹ̀, kó click ẹ̀, kó sign ẹ̀. Now, mo lè copy page yẹn. Tí n bá copy ẹ̀, mo lè lọ sórí WhatsApp mi. Now, this is my WhatsApp. Mo fẹ́ post ẹ̀ sórí page yìí sìn. Màá wá, màá paste ẹ̀. Ó surprise mi pé a gbé Facebook sórí orí system. Ó ṣe gbé sórí system, ẹ máa scan ẹ̀ sórí ẹ̀ ni. Now, this is the link here. Then I will click on enter. Màá click lórí enter.
Now, tí bá ti click lórí enter, ó ti wà ń bẹ̀ nìyẹn. Anybody tó wà lórí page yìí, tó wà lórí group yìí sìn, wọ́n lè click ẹ̀. Tó bá click ẹ̀, ó máa gbé, ó máa open kìíní yẹn fún wọn, wọ́n á sign ẹ̀. That is another means ẹ fi lè spread ẹ̀. Or kẹ́ connect to your Gmail, ìyẹn tó bá ní Gmail account, or kẹ́ send ẹ̀ sí èèyàn through email, àbí kẹ́ send ẹ̀ sí èèyàn through Facebook Messenger. Tó bá send ẹ̀ through Facebook Messenger, this is it. Níbí báyìí sìn, ẹ máa type orúkọ ọ̀rẹ́ yín bẹ̀, then orúkọ message ẹ bá fẹ́ send. Ẹ lè sọ pé "Send the petition", ẹ lè sọ pé anything. Then tí n bá type, ẹ máa forúkọ èèyàn sí bíbá yín sìn, then màá wá sísàlẹ̀ bíbá, màá kàn click send, ó máa send. Bẹ̀bí dà pé mi ò type orúkọ èèyàn síbí ni kò ṣe highlight bíbá. Tó wáyé pé mo type orúkọ ọ̀rẹ́ mi sí bíbá yín sìn, ó máa highlight ẹ̀, then màá send ẹ̀, ó máa lọ sí ọ̀dọ̀ ẹ̀ straight. Ìyẹn wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Or kẹ́ send ẹ̀ sórí Twitter yín. Ẹ lè tweet ẹ̀ sórí Twitter. You can tweet it on your Twitter. This is my Twitter account. This is Ìjìnlẹ̀ FM 2018. Now, this is the petition. This is it. Now, mo lè tweet ẹ̀, mo lè send ẹ̀, kí n tweet ẹ̀ sí orí. Let me tweet it to my Twitter account. Ó máa gbé wá automatically. Ṣẹ̀rí sìnkú ti wà lórí Twitter mi. So this is it. Very simple, simple as ABC. Kò láyín lóògùn, kò ṣe anything rárá. Sign it and let's spread it. God bless us. Ẹ jọ̀ọ́, àti fẹ́ máa lọ. Ẹ ṣé gan ni. God bless you. Bọ́lá Odùsọ̀yà Bello, welcome, well done job, sir. Tèmítọ́pẹ́ Pillar, I sign it now and I said it to 70 people and I will call them one by one to explain to them and make sure they sign it. Oòduà gbè wá o. Bọ́lá Odùsọ̀yà Bello, Olúwa bùkún wa, àmín, àṣẹ Èdùmàrè. Adeleke Ganiat, ẹ ṣé gan ni. A ní rí jù báyìí lọ lónìí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ wo, ẹ jẹ́ kí a máa fi eléyìí ṣe lọ. Wọ́n ti ń pè wá wípé ká kángára wa kí a kó kúrò ní orí ètò. Ẹ jẹ́ ká gbọ́ orin ilẹ̀ Odùduwà ká tó máa lọ. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò, ẹ má bínú pé ẹ gbọ́ wa.